Subhanallah. Ṣarákùnrin fẹ́ gbà wá ni.
Ah ah, ń súrí sùjàjà. Ó ní láti jẹ́ pé torí gò yẹn ni ló jẹ́ kó dive aside rẹ̀. Jọ́ torí Ọlọ́run, ṣé wọ́n lọ fọ́gò síbẹ̀ ni? Jẹ́ ká lọ now, time Juma ti lọ. Àwọn tó ní máa ṣe báyìí.
Jùmọ̀ àti ta fẹ́ lọ, a fẹ́ lọ sin lọ́hùn ni. Iṣẹ́ olóore lélẹ́yìn náà, a fi ń sin lọ́hùn ni, máa bọ̀ jẹ́ àjọ ṣàgùn.
Ṣàléwá, ìwà àtàwọn ẹlẹjọ́ ń ṣàgùn, ṣé mi mo fọ síbẹ̀? Wá tó ṣe máa ṣe báyìí náà? Wá tó ṣe máa ṣe báyìí náà? Ara àwọn oore tó máa ṣe tí ò ní ládàánú tí ò make sense. Ok, tí gòyìn bá lọ gún ẹ lọ́wọ́ ń sìn nǹkan, kí ló fẹ́ bọ́ lọ́n sọ?
Àníyàn tó kọ́ gbọ́dọ̀ kùnà ṣe, àníyàn ó ṣíwájú ṣe. Máa bọ̀ jẹ́ àjọ ṣàgùn.
Ṣàánú mi, Olúwa mi, jẹ́ kí n jèrè àánú rẹ̀. Ṣàánú mi, Olúwa mi, fi mí ṣe kòńgẹ́ òré rẹ̀. Wọlá wákàtí.
Àjọ má bínú, má bínú. Second street ni máa mú ẹ̀sìn. Ẹ wàá rí mi sìn, wàá rí mi sìn, wàá rí mi sìn.
Wákàtí márààrún mi, dákun ṣàánú mi.
Mo ní ó ṣàánú mi, Olúwa mi, jẹ́ kí n jèrè àánú rẹ̀.
Sofiat, Inzuri Sobole Maria.
Ìyá torí Ọlọ́run, kí ló kọ́ ẹ pẹ̀lú aṣọ aláṣọ tó jábọ́ sínú gọ́tà? Ṣá lọ nìyẹn. Ọ̀kárí mọ́, ṣó wá fẹ́ máa ṣọ lọlé nítorí Ọlọ́run?
Ibo ni màá ti wá rí ọṣẹ tí màá fi fọ aṣọ yìí o? Ah, Sofiat, oya, já máa lọ.
Ibo ló ń lọ? Malim ti pè mí, wọ́n láwọn ti lọ sí Malud Nabi ọ̀tán lọ. Message ẹ̀ ló tún message ẹ̀ sí.
Mi ò wọ́n nílé lọ rí wọn mọ́ báyìí.
Kọ́kọ́ chat.
Má bínú.
Stop ẹ̀ náà, mo sọ fún ẹ.
Àmọ́ ara wọn ṣe olóore tó yẹ.
Gbígbé ní sọ̀hún.
Má bínú.
Gbogbo aṣọ yòókù ló ti gbẹ yìí náà. Kí wá ló lè ṣe yẹn tí ò ti gbẹ látàtàárọ̀? Ah, hey. Àwọn eléyìí ti gbẹ o. Aṣọ tí mo ti fọ̀ látàtàárọ̀ tí gbogbo yòókù ti gbẹ.
Bísọ́lá, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ la máa ń bí mi. Àtàtàárọ̀ mi tí mo ti fọṣọ, gbogbo àwọn yòókù yẹn ló ti gbẹ. Eléyìí ló tutù jìn báyìí.
Actually, ìgbà tí mò ń jáde, mo ránṣọ yẹn nínú gọ́tà, but mo wà in hurry. Ó láti jẹ́ pé nìkan ló bẹ̀ fọ́.
Táwa ló lè bá mi? Á máa dáfẹ́ ẹni yẹn o. Ẹni yẹn máa ṣoríire o. Ṣé kí n káwọn yòókù gbà yẹn? Ẹni yẹn ṣe gan o. Ẹni yẹn ò ní dọ̀tí o.
Allahu Akbar. Allahu Akbar kabiran.
Ara àwọn iṣẹ́ olóore tí tálákà náà lè máa ṣe nìyẹn láti fi máa sin Ọlọ́run. Ẹ nípa èyí tẹ́ sọ pé olówó nìkan ni ó wọ àlùjọ náà. Ó tí o kò rí bẹ́ẹ̀. Torí ẹni tó bá rí àánú Ọlọ́run gbà yóò wọ àlùjọ náà. Ànábì wa náà sọ
Sallallahu alayhi wa sallam.
Wípé ẹnì kankan ò ní rí àlùjọ́nù Ọlọ́run wọ̀ àfi pẹ̀lú ìyọ́nú rẹ̀. Torí kò sí bó ṣe máa tú ẹrù wá yẹ́bẹ́yẹ́bẹ́ tí wọ́n ò ní bá àléébù kan bẹ̀. Ẹ èyí tẹ́ wá sọ pé ẹ̀yin ò ní lè kírun torí ebi ń pa yín. Aṣáájú ọ̀run pẹ̀lú ayé.
Sallallahu alayhi wa sallam.
Ebi pa Ànábì ní ọjọ́ kan débi pé atẹ́gùn fẹ́ lè máa tì wọ́n ṣubú. Ànábì di apá àdìmọ́nú
Sallallahu alayhi wa sallam.
kó lè bá dúró kírun dáadáa, kátẹ́gùn má bàa gbé ṣubú.
Allahu Akbar.
Ẹ nígbà tí aṣáájú ọ̀run àti ayé bá fi lè ṣe bẹ́ẹ̀, kí wàá ní àwọn ọmọ lẹ́yìn Tá a máa ní ebi pa wá ni a lè fi kírun. Ẹ torí ìyàtọ̀ kan ṣoṣo tó wà láàrin kèfèrí àti mùsùlùmí òun ni ìrun kíkí.
Ṣùgbọ́n.
Kàrímọ́, ẹ ṣeun. Ọlọ́run ní kúrò làákàyè rẹ̀.
Àmín.
Ẹ̀yin àfáà yìí. Ẹ má jẹ́ kí èèyàn dìjà láàrin yín. Ṣe rí, Ọlọ́run bá ló ní gbogbo nǹkan, àtowó àtọrọ̀ òun ló ní. Ta ló là wá fúnra wa? Ọlọ́run ló ní à. Ṣe rí, á lówó, á jẹun, á kọ́lé, á ra mọ́tò. Secondary ni o. Primary assignment wa gan láyé ní ká wá sí Ọlọ́run. Ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Bàtà a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba dẹ́dá ní a ṣẹ̀dá àwọn èèyàn àti àlìjẹ̀nú fún nǹkan kan àfi kí wọ́n sìn wá. Ṣe rí tẹ́ jẹ oṣù 4 nínú oyún ìyá ẹnì kọ̀ọ̀kan lọ́lọ́run ti parí gbogbo tó jẹ láyé, n tó jẹ àti n tó jẹ. Dandan ni irun o. Ó ní Kẹ̀rímọ́ sọ ìyàtọ̀ tó wà láàrin mùsùlùmí àti kèfèrí irun nìkan ni. Ọ̀rọ̀ ohun ẹni tó bá wù ní ó fún, kì í ṣe òótọ́ o. Ìpolówó nìkan ní ó ra àlìjánnà Ọlọ́run. Bí Kẹ̀rímọ́ ṣe wí gan ló ṣe rí. Àwọn tó bá rí àánú Ọlọ́run gbà ni wọ́n wà lálìjánnà. Kọ́lọ́n ṣe wá lẹ́ni tí ó ra àánú Ọlọ́run gbà. Ọlá Kùránì Karim, ọlá títóbi Ọlọ́run, ọlá àjọ kan rẹ̀. Ẹ mọ̀ wá gbà ládùúgbà fún yín. Ẹ mọ̀ sí owó ní tẹ́ ń fẹ́. Ọlọ́run bá ń fún yín.
Àmín.
Ọlọ́run bá ń rọ̀ yín lọ́rọ̀.
Àmín.
Tí ò ní ná. Wa alaikum salam sọ̀rọ̀.
Sister Karima, arákùnrin kan ń bèrè yín níta ń bẹ̀rẹ̀.
Ẹ ìwà dìde ẹ̀ náà. Ọlọ́run bá ń gbàdúrà yín.
Ẹ jẹ́.
Ọlọ́run gbàdúrà yín. Ọlá Muhammadu wájú Ọlọ́run. Ọlá àánú Ọlọ́run. Ọlá Kùránì Karim. Níta ìfẹ́ Ọlọ́run fún.
All right. Màá pè ẹ́. Ó ṣe.
Báwo ni? Ó ṣe.
Salaam alaikum.
Ah, wa alaikum salam. Happy birthday. Mo sure pé wàá máa rò pé gbà ni mo mọ birthday ẹ. In fact, mo find out pé ní birthday ẹ, pé o dẹ̀ fẹ́ celebrate ẹ ní ọ̀túnla. You know, mo ṣáà ti plan ara mi pé okay, let me see what I can do to just help to appreciate ọmọ tó wà ládùúgbò tí ó kì í fa wàhálà, tó lẹ́sìn, tó níwà and co. Anyways, Second Street mẹ́rin ni mo ń gbé. Mo kàn ṣáà kàn ní kí n appreciate ẹ náà ni, má bínú pé ó kéré. Okay, and this is for you. Yes, that's a frame of you. O lè open ẹ̀ kó wọ́n tó wà mẹ́.
Oh, okay. Okay.
Yeah, that's a frame of you. Actually, artwork ni. Mo kàn kí ọmọ yẹn ṣáà wo picture lórí social media, mo lè fi hàn, mo lè sketch it out.
Oh, wow, this is so lovely.
Oh, thank you so much.
Oh, ẹ ṣé gan.
So, and this for you. Mo pray pé by the time tí wọ́n máa ṣe eléyìí, á size ẹ̀, kàn tó kàn fojú gauge ẹ ni pé give or take size ẹ̀ lélẹ̀.
Ẹ bá má ṣe yọ.
Ah, no, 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 no. Ah, no, no.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Jọ, ṣùlẹ̀ excuse wa. Alright. Nǹkan ẹyọ kan tí mo nílò látọ̀dọ̀ ẹ is just your phone number.
Oh.
Ìwọ kàn fún mi phone number ẹ láti wá máa sọ̀rọ̀ kúrò lórí phone.
Okay.
Foríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run mi, mo túbà. Foríjì mi Ọlọ́run, mo túbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, tí mo ṣe bó kéré, àtèyí tí mo ṣẹ̀, tí mo rò bó tóbi, foríjì mi Ọlọ́run.
Ó yá. Now, owó mi sìn, ó mọ ọkọ tó ń múnú mi dùn.
Mímọ́.
Àṣọwọ́ tí ọmọ tó wà ládùúgbò yìí, ọmọ tí ọmọ sọ pé ọmọ yẹn bó ṣe wà ẹ́, anybody lè tó ṣe kó gbà kódà gbogbo ayé kó máa fẹ́ yàn, àfa ló máa fẹ́, kìnìún kan ló máa fẹ́, ìmáàmù ló máa fẹ́. Ọmọ ṣe o.
Ṣọlá.
Ọmọ ṣe o.
Tó máa ń borí.
Kàrímọ́, ẹ̀yà Kàrímọ́ kan wá pàdé wọn gbàgbé bó ìṣẹ̀lẹ̀.
Ó ti Kàrímọ́ ẹ̀.
Ká tó rí 5 hours time, wọ́n ti gbẹ́jà lórí ọmọ yẹn.
Inside life.
Gidi gangan.
Nínú ayé yìí.
Gidi gangan. Ó lè lé everybody.
Ẹni tílẹ̀ bá tún bá ní bàrà o.
Mo gbọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Kò yẹ ẹ jẹ́ jà ẹ̀ tán. Ọmọ mo kàn ṣáà kàn wọ́n gbọ́ ọmọ ṣáà máa lọ́rẹ̀ ládùúgbò ṣá. Ó lọ́mọ kan ládùúgbò tí mo mọ̀ ẹ́ tẹ́lẹ̀, mo kàn wọ Facebook ẹ náà ni. Mo kàn ti Facebook ẹ link ọmọ tí mi tá à ń sọ ni. Mo kàn ṣáà kàn wo profile ẹ, mo rí pé ah, ọmọ ọlá ní birthday ọmọ tá à ń sọ yìí. Mo kàn wọlé, mo freshen up, mo change, mo kàn wo account mi, mo wọ gbẹ́ńbẹ́ kan bẹ̀, mo kàn gba mall lọ ni. Mo ra gift fún. Mo lọ present ẹ fún. Lọ́wọ́ alẹ́ mọ́rọ̀ lẹ́yìn náà ni.
Fọmọ lọ́mọ.
Ọ máa wọ ẹ bó ṣe lọ. Màá ti máa lọ́wọ́ ní yá, asalaamu alaikum, asalaamu alaikum, asalaamu alaikum, báwo nìkan? Ọmọ ya alẹ́ yìí wọ́n dáràn, wọ́n ló sáré.
Jẹ́ n bẹ́ question kan, jẹ́ n bẹ́ question.
Kí ló ṣẹlẹ̀?
Ìjáàbù tó fi ń borí yẹn, bó o ṣe fẹ́ ṣe?
Ọ̀rẹ́. Ọmọ ìyá fìyẹn lẹ̀ kí n time, this is 9 o'clock. Ṣorí láti nǹkan bíi 5 tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti lọ almost 5 hours lórí ẹ̀. Àní sẹ́ẹ̀ ká tó rí 5 hours mi, ọmọ yẹn á bá mi sọ̀rọ̀ dáadáa. Ṣé wàá rí kó tó di ìwòyí ọ̀la?
Ẹ wòlíì.
Ìyanu á ṣẹlẹ̀.
Kó tó di ìwòyí ọ̀la.
Ní ìwòyí ọ̀la.
Kójú ọmọ arọ àbí?
Ọmọ ìyá àgbàgbọ́ bóyá ń lọ.
Àbójú arọ.
Ẹlẹ́mi ló dé Tẹ̀bá gbọ́ pé ẹlẹ́mi.
Àánú ẹ o. Ó mà serious lóòótọ́.
Àgbẹ̀ bóyá ṣẹlẹ̀. Ó yá o baby.
Hi, Ṣọlá. Báwo ni?
Mi wà okay o. Kò ṣá o love mi mọ́ náà.
Ìwọ náà béèrè mi náà.
Ọmọ wọ́n tí ń ṣe bákan sí mi.
Ó mọ kan. Okay, guess what? I have a good news for you.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ẹ̀ yẹn. Má lọ gbọ́ mi ìṣe o, tó dá àti ṣíṣe rí.
Mo ti decide pé mo fẹ́ relocate kúrò lọ sí Ghana. So, ó dẹ̀ mọ̀ pé ilé ọ̀dọ̀ ẹ̀ ó súnmọ́ airport. I'm just thinking bóyá kí n wá sọ́dọ̀ ẹ̀. At least today's Friday and I'm traveling on Monday. So kí n kàn wá bẹ́ẹ̀ ṣe weekend.
Ilé mi free, èmi nìkan mo wà nílé.
And at least nǹkan tó ní mò ń gbé sá fún ẹ látọjọ́jọ́ ẹ̀, mo fẹ́ wá gbé ka ẹ mọ́lé ńsìn.
Wà á ṣe èpo ń tán mi ṣá. Ṣé o fẹ́ kàn fẹ́ lọ Ghana, o fẹ́ fi yẹn tù mí lójú kó ṣí mi lẹ́ni? Anyways, kò sí wàhálà, ilé ilé ẹ̀, ẹ máa bọ̀ wá lọ weekend, ẹ kò sí wàhálà. Lọ ṣe Ghana, ah, Ghana náà dáa, máa bọ̀ wá, máa bọ̀. Kò sí wàhálà, mo wà round, mi travel.
Okay, o máa wà round. Oh. All right.
Ó jẹ́ kí n jẹ́ kí kíní kan yẹ o. Ajá tó bá wọlé tẹkùn á fẹ̀jẹ̀ wẹ̀ o.
Oh, stop ẹ jọ̀ọ́, ìwọ ò ṣe fi ajá àtẹkùn sílẹ̀. Ajá tèmi kò bẹ̀rù ẹkùn ẹ.
Ajá àti ọbẹ̀ rẹ ọkùn mi. Ah, ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn le. Anyways, no wahala, mo wà round weekend, ẹ máa bọ̀.
No problem. It's a deal. All right. See you.
Kana sina kule nare o sinima ngari bini ko kana sukulu ma sinina ìwà mi máa fi bẹ̀ sí mi jẹ́ o. Ìwà mi máa fi bẹ̀ sí mi jẹ́. Yeah, ìwà mi ẹ máa fi bẹ̀ sí mi jẹ́ o. Ìwà mi máa fi bẹ̀ sí mi jẹ́ o. Bẹ́nìyàn dára tí ó níwà. Bẹ́nìyàn bá gbẹ̀sìn tí ó níwà. Òfo ló jẹ́. Ìwà mi o, ìwà mi, ìwà mi. Má fi bẹ̀ sí mi. Gazili ma, gazili lelo ma zili kini azika. Ìwà mi máa fi bẹ̀sìn mi jẹ́ o. Ìwà mi máa fi bẹ̀sìn mi jẹ́. Bènìyàn dára tí ò níwà òfo ni. Bènìyàn bá gbẹ̀sìn tí ò níwà asán Ìwà mi, ìwà mi ò, ìwà mi, máa máa fi bẹ́ẹ̀ sí mi jẹ́. Kò má kí í ṣe bí, ẹ má kí í ṣe bí. Ọlọ́run kì í ṣe bí. Òun lọ́ba elétò ayé wa. Ó rere, rere, rere lọ́lọ́run ṣe. Bẹ́ẹ̀ni tí kò bá láròjinlẹ̀ yóò máa pé Ọlọ́run ṣe bí ìyà. Mo ní fẹ́ni tí kò bá láròjinlẹ̀ yóò máa pé Ọlọ́run ṣe bí ìyà. Ṣùgbọ́n òun lọ́ba elétò ayé wa. Ó rere, rere, rere lọ́lọ́run ṣe. Foríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run mi, mo túbà. Foríjì mi o Ọlọ́run, mo túbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, tí mo ṣe bó kéré àtèyí.
Yeah, come in. Ah. Come on, baby. Ah. Sori, má jẹ́ kí n tán ẹ jẹ. In fact, pé o tiẹ̀ wá sílé mi lásán, o mọ bó ṣe lára mi. Sori, ní ayé yìí, téèyàn bá ń gbàdúrà fún kankan, tó ń gbàdúrà fún kan yẹn, tó ń gbàdúrà fún kan yẹn, tó lọ́ọ́ wá dá lóhùn àdúrà ẹ̀ bẹ́ẹ̀, ó yẹ kó ṣọpẹ́ ni. Because ní ilé ayé mi, mo ti ever believe pé tí mo bá máa marry, tí mo máa fẹ́ yàwó, ẹni tí mo máa fẹ́, ó gbúdọ̀ lo hijab, kó borí, just like you. And nígbà tí mo ti fojú mi kàn ẹ́, tí mo rí ẹ, tí mo bá ẹ sọ̀rọ̀, ẹ̀mí sí sórí, Christian ni mi, ṣùgbọ́n ní gbogbo ìgbésí ayé mi, máa sọ pé ọmọkọ́mọ tí màá fẹ́, ìbájẹ́ Christian, ìbájẹ́ Muslim, kódà obìnrin tó bá máa súnmọ́ mi lásán, ó gbúdọ̀ jẹ́ èèyàn tó gbàgbọ́ nínú Ọlọ́run, tó lẹ́sìn. You see, the first time tí mo rí ẹ, mo rò pé, ah, ọmọ yìí, mo gbúdọ̀ mọ̀ dáadáa kí n mọ̀ délédélé. You know, you're just like a model. You know, you're just like an epitome of beauty. You know, you're just like mi mọ̀ kọ́ tí màá fẹ́ wí, but trust me, you're beautiful. Even pẹ̀lú hijab ẹ̀, you're still beautiful. Anyways, ilé ilé ẹ̀ o, feel free láti wá síbí any day, anytime. We're friends. You know, we can start with friends and all that, and from being friends, we can migrate. Tó bá wù ẹ́ ni, mi ò lè ever force ẹ. Do you understand? So tó bá feel pé bóyá, okay, oh mind kájọ rẹ, fine, but pé wá síbí lẹ́ni lásán, mo máa ṣe lálejò. Kí ló fẹ́ kí n fún ẹ? Okay, eléyìí ní alcohol díẹ̀, eléyìí ò ní rárá. Ṣó mind?
Oh, àwùsùbìláì. Mi kì í mọtí.
Okay, ó yé mi. Mo dá appreciate ẹ. Eléyìí ò lọtí rárá, ṣé kí n mílè wá?
Ìyẹn náà tún wù mí. Ẹ ṣe bá mi get juice.
Juice. I'll be right back. Jọ, kí ló fẹ́ pẹ̀lú ẹ?
Juice lásán.
Just juice. Mi mọ flavour tó máa like.
Orange.
Orange. Now, do you want Nigerian orange or imported orange?
Ní orange.
Orange juice.
Yeah.
Okay, mo ronú brand tí màá rà fún ẹ ni. But don't worry, tí màá dẹ̀ máa get yẹn. I'll be right back. Huh? No, sorry, kitchen yẹn.
Okay.
If you go down, straight down to your immediate right, that's the master bedroom. To the other left, that's the guest toilet. Hmm? So if you go straight down, that's the guest room. Actually, ilé mi three bedroom ni, do you understand? Yàrá kan náà mo lè sùn. Another room ilé, àwọn guest room ló máa ń bẹ̀. Just feel free, stay anywhere you wanna stay in my house. Ilé ilé ẹ̀, trust me, láti ní lọ, we are like brothers and sisters. I feel like giving you a hug, but má jẹ́ kí n bá ẹsẹ̀ jẹ́. Just I love, but just one second. I'll be right back, okay?
Wow, yes, I said it. So, ọmọ ẹ ti ń sáré get along ní ẹ o. Yes! Oh yeah! Ah, that's nice. So, I'm double sure pé o ti wà ní guest room. Ah, mo kọ́kọ́ mú mi lásán, máa fún ní ṣọ́ọ̀bì. Irọ́. Bend over. Baby, jọ̀wọ́ bend. No, irọ́, no. Jẹ́ kí n ṣe good boy. Kí n ṣe good boy. Baby. Salam alaikum. Salam. Salam. Master bedroom ló máa wà. Operating down fún mi kitchen. Yeah! Woo! Ah, kí ni gbogbo òṣì ọ̀rá dá ìgbà? Mo ra ẹ̀ tí máa gbó wá tí mo ẹ levels àdàwọlé àbọ̀ mọ́ yóò ṣì wọlé ilé ìsìn. Ká ní mo mi tẹ̀ ní lọ mú kíní tí mo mú yẹn, gbogbo ẹ̀ ló ń gbá ló ń. Wá tó ṣe bẹ́yẹn náà, ó dẹ̀ kó nílé o kàn tí ẹ̀ sọ pé ó máa kó o. Mo lọ gẹ́ẹ̀tì kan. Sorry o, àwọn brothers ẹ̀ ní àbí? Ah, uncle, I'm very sorry. Ẹ má bínú pé bí mi ò kí ń gbàtẹ́ wọlé. Actually,
Mi ò tiẹ̀, mi ò ń ṣọ́nkù ẹ̀.
Girlfriend mi ni, a lè ṣe bẹ̀rẹ̀ relationship náà ni. I'm sorry, tí n bá rude bákan bákan.
Excuse me, sir. Are you Mr. Shola?
Oh, yes, Shola.
Yeah, that's fine. Wọ́n mú ẹjọ́ yín wá sí station wa pé ẹ jí adìẹ.
Èmi?
Ẹ wo bí, ẹ wo bí, ọ́fíìsà, ẹ̀yin kan ti ń ṣẹ̀mí o. Ẹ̀yin wàláyé àgbákò èèyàn ni. Ṣé nígbà tí ẹ ti ṣẹnu gbọ̀n bí ìwọ̀ kẹrẹ́, mo ti mọ̀ pé kò sálàáfíà kẹ̀kẹ́ lára yín. Ẹ̀yin àwọn ọba yín pé kẹ́kọ̀ọ́ wa yahoo yahoo, ṣẹ́pẹ́ yahoo ló burúkú ta ní kẹ́kọ̀ọ́ wa, ṣẹ́yìn kọ́ wa yahoo, ṣẹ́yìn kọ́ wa yahoo?
I told you pé mi ò kí ń ṣe yahoo now.
Tẹ bá ṣe ìbò ṣe àwọn wèrè. Àwa wí tán, ẹ lo fóònù fi yahoo mọ̀, ẹ̀yin lo adìẹ tiwa mímí, ẹ lo mímì fi yahoo. Wàláyé bìláyì lẹ́sẹ̀ ń gbọ́ orí mímí obìnrin.
Ẹ sọ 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 sọ.
Ẹ dúró, ṣé ní bẹ́ẹ̀ ṣe wà yín, ẹ ti yọ délé kúrò ní odi meat, ẹ ti tẹ́.
Yes.
Ẹ ti tẹ́ ìjà ńlá.
Má kọ́ tán, tó bá kọ́ tó léwu fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, I don't understand you. Ṣé torí pé ẹni kí n kọ́ yín yahoo tí mo ní mi ò ṣe yahoo lẹ ṣe lọ pọlọ́pàá pé mo jí ẹ̀dìyẹ? Mo ṣe àwọn tí pé mo ti rí yín rí ni o. Baby, baby, see, àwọn people here, I don't understand them. Báwo lẹ ṣe máa ní irú èmi lọ jẹ ẹ̀dìyẹ, not that full chicken. How much is the full chicken ní eatery?
Àríkásìbò ìdíkùrù náírà. Ẹni bá parọ́ yóò wọ̀nà. Mi ìparọ́, Ọlọ́run ṣẹlẹ́rìí mi. Adìyẹ yẹn ó wà nínú kíchìn mi.
Ṣàgbọ́n kan tí ó sọ, ó ní adìẹ yẹn ó wà ní kitchen yín.
Ẹ wo bí, yes sir, ṣé ẹni tá a bá súnmọ́ yín, tá a bá hẹ yín, ẹ mọ̀ jẹ́ sẹ́gbẹ̀, mo ti ń sọ yín tipẹ́, ẹ jẹ́ òfònú yà.
Sórí tí n bá fún wọn iktu.
Ẹ check up ni.
Ẹ kó tó wá check, excuse me, excuse me. Kó tó check, I'm here to do my, ẹ má kọ́ mi níṣẹ́ mi, okay? Ẹ má ti súnmọ́. Ẹ jẹ́ kí mi súnmọ́ fún Mr. Man. According to what she said, wọ́n ní tá a bá wọ kitchen yẹn pé a máa rí adìẹ yẹn bẹ́ẹ̀, ṣé o lè gbà mí láyè?
No, please go, go on, go on.
I will go after you, please. After you.
Orí mi.
Excuse me, please. Excuse me.
Orí mi.
Ẹ mo rí ẹ.
After you.
Hey, Jesus Christ. Mi gbẹ́ láyé mi. Èmi.
Ṣótọ́. Kí lélẹ̀? Kí lélẹ̀?
Wàláì, ìyá adìẹ wa rèé.
Kọ́lọ̀ rẹ̀ gangan ni.
Ah, ẹ̀rọ lélẹ̀. Bóyá ó fojú eléyìí náà ni. Ta ló mọ̀?
Dára.
Ọgọ́ rè.
Ẹ wo bí.
Ọlọ́pàá.
Ẹ wo bí, ẹ wo bí, ẹni sùúrù. Wàláì tàláì, apá mímì rèé.
Aláwọ̀ mímì. Mímì.
Wàláì, wọn ò fi yọ̀bọ mímì.
Mímì. Ah, orí màlúù. Mímì.
Ṣe nǹkan tó wà nílẹ̀ yìí kò fún ní àtọ̀ because èmi ò rí ẹ̀dìyẹ mi ò.
Excuse me, excuse me, excuse me, Mr. Man. Kitchen ni wọ́n ti bá ẹ̀jẹ̀. This is an exhibit, right? Tó wà obvious pé ìwọ ló jí adìẹ. You understand? So, Mr. Man, you are under arrest. Okay? And as for you guys also, you guys are under arrest for tampering with an exhibit.
Lẹ́sẹ̀ pé ẹ tún jẹ́, you are under arrest.
Ẹ gbà, ọlọ́pàá,
Mr. Man, excuse me, excuse me, Mr. Man. Carry this meter, let's go.
Ṣé mo lè
We are going to do that when you get to the station, okay? I don't want to offend you. Try to be a gentleman, please. Move, please. So carry your exhibits and let's go.
Ẹ gbé kiri jọ.
Mímì tó jẹ́ pé
Excuse me, I don't want to offend you, please. Let's after you. Okay? This way.
Ọ̀gá.
Please.
Ẹ jẹ́ àtọ́ báyìí jáde.
Excuse me. You see, Excuse me, after you.
A pàdé kọ́.
After you, after you, after you.
Ah, àdì mímì wa.
After you. Ah, you follow me.
Àwa mímì.
Oyè ọ̀hún jù wá lọ, ọba ńlá àṣedáǹsákì.
Kọ́ ló máa jà réṣù o. Ní tí mo wá rè jìnlẹ̀ náà nìyẹn. Adìyẹ ó yà mí lẹ́nu, it's absurd. Báwo ṣe máa gbé adìyẹ kẹ̀? Of course, màá máa sanwó adìyẹ. It's so ridiculous pé mi, it's very hard to believe. But okay, a máa pè é padà, sorry. I'll call you back right away. Hmm? Jọ.
Good afternoon.
Good afternoon. You.
Ṣọlá ńkọ́?
Sorry?
Ṣọlá ńkọ́?
Shola, Shola, Shola. Shola, you must be.
Tèmi.
Good! Tèmi, báwo ni?
Mo wà okay.
Ṣé wàá pa?
Your name, please.
Tolu.
Tolu, yes. Ṣọlá ti so much for me pa.
Hope good side.
Yes.
God bless you. My pleasure.
You're welcome.
Sorry, you please come in. Make yourself comfortable.
Ibo lòun wà? Because mo ti ń pe fóònù láti ní.
Oh.
Kò pick ẹ̀.
My dear, sorry, all right pẹ̀lú phone number tí ò lọ yẹn.
Okay.
Ó busy gan níbi tó wà. But I'm assuring you, tọ́rọ̀ ọ̀dọ̀ ẹni mò ń lọ.
Oh.
Within the next 1 to 2 hours, we're in.
Okay.
So that is the way to the room, the way to the kitchen. We got the bar.
Okay.
I mean, Baba ìgbé nǹkan kan wọlé, but I'm sorry, I'm in a hurry.
Don't worry.
Okay?
I'll make myself comfortable.
Please do.
All right.
All right.
Foríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run, mo túbà.
Ajia Sofiat, ó ní kọ̀kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Inú mi ò bá dẹ̀ dùn tó bá lè ṣe fún mi.
Ló ṣe wá serious báyìí? Ah, of course màá ṣe fún ẹ. Ọ̀rẹ́ ni wá náà. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́. Kí nìyẹn?
Sofiat, mo fi Ọlọ́run adẹ́dàrún àti ayé, mo fi bẹ̀. Mo fi aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀. Mo fi sọ́mọ̀ méje àtìlẹ̀ méje, mo fi bẹ̀. Mo fi Kaaba, mo fi bẹ̀.
Kí ló le tó bẹ́ẹ̀? Sọ jẹ́ kí n gbọ́, o ti ń dá àjà mi. Ló dé fi gbogbo nǹkan bẹ̀ mí báyìí. Whatever it is, sọ, mo máa ṣe fún ẹ. Kọ́lọ́run ràn mí lọ́wọ́. Kí ni? Má dáyà jà mí.
Ọ̀dà, ṣó mọ Ṣọlá tó wà lágọ̀ọ́ ọlọ́pàá?
Ṣọlá, oh. Arákùnrin tó ń sọ pé ó jí adìyẹ.
Tí mo sọ pé ó jí adìyẹ. Bẹ́ẹ̀ni. Ẹ mo fẹ́ kó bá mi lọ sí àgọ́ ọlọ́pàá. Kó bá mi lọ jẹ́rìí sí pé ó jí ẹni góòlù. Ní pé àmọ́ ó kò dákẹ́, ò sọ̀rọ̀ ńgbà náà torí ó fẹ́ fi ilẹ̀, ó fẹ́ yáfi ẹ̀. Ní pé àmọ́ torí wọ́n sọ pé ó jí ẹ̀dìyẹ ń sìn ló ṣe ní kò sọ̀rọ̀, pé bó ṣe máa ṣe nìyẹn. Ẹ mo fẹ́ kó bá mi jẹ́rìí sí.
Kò yé mi o. Ó jí góòlù. Ṣé mi wọ góòlù ni? Mi ní góòlù. Mo ṣe máa wá lọ parọ́ mọ́.
Sofiat, mo ní kó bá mi jẹ́rìí sí.
Ah, kí n jẹ́rìí èké, kí n parọ́, irú irọ́ wo ni?
Irọ́ súnà.
Irọ́ súnà wo nìyẹn? Ah ah, ibi tí mo ti ń jẹ́rìí èké, tọ́lọ́tà mi bá fò ṣánlẹ̀ tó bá kú, ọmọ ibi tí mo lọ jáàná mọ̀ inú iná láéláé, àwòsùbíláì. Ẹ̀sìn mi ò fàyè gbà, mi ò lè ṣe. Ah ah, kí ló jẹ́rìí èké? Ah, ọ̀nà gbọ́n nǹkan tó ń sọ. Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde nínú rẹ̀ ni? Àti pé for what? Kí nìdí? Kí ni mo fúnra ẹ̀gan fẹ́ gé nípa pé o parọ́ mọ́yàn èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ Kàrímọ́? Ah!
Sofiat, kò lè yé ẹ. Ìwọ kò sọ pé o máa jẹ́rìí sí.
Mi ò ṣe, mi ò jẹ́rìí sí. Ah ah, mi ò jẹ́rìí sí.
Kí ni?
O ò lè jẹ́rìí sí.
Mi ò lè jẹ́rìí sí, ẹ̀sìn mi ò fàyè gbà.
Sophia.
Ẹ̀sìn mi ò fàyè gbà. Ah ah, Auzubillahi. Jẹ́rìí èké lẹ́ni tí ó ṣẹ̀ mí kí n tèmi. Ah ah, Karima. Ah, Auzubillahi. Ah, ah, no.
Wá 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 wá.
Kí ló ṣẹlẹ̀?
Ok, òun ló sì ń lọ sìn. Ẹ bó ṣe lọ lánàá nìyẹn tó ní kí n fún ẹ ní 1 or 2 hours kí ìwọ àti Ṣọlá máa tó dé. Ìgbà tó máa padà sínú ilé, ìwọ nìkan ló padà. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣọlá dà?
I'm very so sorry about that. Má bínú. So lánàá màá fi dọ́dọ̀ Ṣọlá, my battery went flat. For real. Ibẹ̀ náà mò ń lọ báyìí. But I'm assuring you now, tí màá ṣe níbẹ̀ gbì, you are the first person I come back with.
Okay.
I promise
Are you telling me pé àtàná yẹn Ṣọlá ò charge phone ẹ̀?
Ah, wọ́n wáyé country tá à ń gbé ní bí mo ṣe dé bàbá kò sí ná jẹ́ generator wọn kí ní cable switch bó ti bàjẹ́ nìyẹn.
Bó Ṣọlá mọ̀ pé mi àti òun lá appointment now. Ẹ òun ló ní kí n máa bọ̀.
Mo sọ fún un.
Ó dẹ̀ mọ̀ pé mò ń travel, ó mọ̀ pé mò ń travel lọ́la.
I can understand. Mo ti ń pẹ́ báyìí. I have to be in a hurry so that wàá lè bá sọ̀rọ̀. Jọ, I will soon be back.
Ẹ wá, ẹ fine gan.
Ẹ ṣé.
Ẹ wò, gbogbo ọ̀rọ̀ tẹ́yìn àti bọ̀dá Tolú sọ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Àmọ́ bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn, ó dàbí bá pé bóyá ẹ̀yin àti bọ̀dá Ṣọlá, mi kì í ṣe ọmọ kékeré o àǹtí, bóyá ẹ̀ ń fẹ́ra bíi boyfriend girlfriend yẹn. Ẹ wò, ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ fún yín bọ̀ torí pé èmi àǹtí obìnrin ní mi, obìnrin ẹ̀yin náà, ó yẹ kí n fẹ́ sọ̀rọ̀ yìí fún yín. Ah, kọ́mọ̀ tí ẹ̀ bóyá olófòfó lè yàn. Ẹ wò àǹtí, omi mo wá pín jẹ́ mọ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀sùn kan tó ṣẹlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọlọ́mọjà sísọ, bọ̀dá Ṣọlá wà láhàámọ́ àwọn ọlọ́pàá.
Ṣọlá wo?
Ṣọlá yín.
Kí ló ṣe?
Wọ́n sọ pé wọ́n gbádìí ẹ̀. Ẹ wò.
Àbí rádaràda wò lélẹ̀ báyìí? Ẹni tó jáde ẹ̀ ni mo wá wá síbí báyìí. Ah, I have to leave here today.
Karima. Láàrin ìwọ àtọlọ́run bá dẹ́dà tó dá gbogbo wa, bọ́rọ̀ ń bá ti rí gan ni kò ṣàlàyé Fèmí o. Mímí ti ń bọ́ ọ sọ̀rọ̀ yìí, nífẹ̀ẹ́ kó ronú dáadáa, kó ronú rẹ̀. Níta bá ṣe láyé ní sọmọ páyé kọ́ láyé wa á kó bí ìjọ kan. Kó rántí Ọlọ́run tó pé òun ó kó wa dìde lẹ́yìn àyè tá à ń ṣe ní àyín tá a bá ti kú tán, òun ó gbé wa dìde. Á mọ̀ bẹ́ẹ̀ fátánù rátán, á mọ̀ bẹ́ẹ̀ ní hòhò láì wọ bàtà. Ọjọ́ tó ní ká bẹ̀rù òun Ọlọ́run ọba, ìyá ọmọ túbúlà sàráhẹ̀, ọjọ́ tó jẹ́ pé gbogbo àwọn àṣírí ìkọ̀kọ̀ tá à ń ṣe pamọ́ yóò wá hàn dé, gbogbo tá à ń ṣe pátápátá yóò tú síta báyìí. Tó bá mọ̀ pé lóòótọ́ ọgbàgbọ́ pọ́jọ́ ní wà, ọba tó wá ní ọjọ́ ní ó wá wà láàrin èmi àti ẹ báyìí bí mo ṣe ń bí ọ ní bàbá sọmọ ìwọ. Tó bá mọ̀ pé bẹ́ẹ̀ ló ti rí lóòótọ́ bí Kùránì ti wí, ọmọkùnrin tí ó jẹ́rìí takò lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó pọ̀ wọn ò mọ nǹkan kan, bó lọ̀rọ̀ ti rí gan rí.
Ṣeun, kí n má parọ́, èmi ni mo jí adìẹ tí mo lọ gbé sínú kíchìnì.
Allah, la ilaha illallah. Ìwọ ló gbé adìẹ ló lọ tọ́jú ẹ̀ sí kíṣìnì rẹ̀, o tún wá lọ jẹ́rìí takò. Dákò láyé, kí ló dé?
Ṣeun, ọmọkùnrin yẹn ó ń ṣe ìsìná sí mi. Ẹ dẹ̀ mọ̀ pé Àlùkùránì ní látẹ́kà àbúzìnà. Ọlọ́run ò nífẹ̀ẹ́ àgbèrè, aráàmù ni.
Torí ẹ̀ ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe yẹn.
Orí ẹ ti dàrú, orí ẹ dàrú lọ́rùn. Àbẹ́rẹ́ ní màá gba kí ó fún mi, yọmọ kọ́ mi kí o látẹ̀kọ́rọ̀ bó ti nà ó ti mọ̀ kí o. Ìwọ mọ̀ pé tí ọmọkùnrin yìí tó bá jalè gangan, tó jalè, ó wá fi àṣírí pamọ́ sí ọgbọ́n tánàbí sọ pé ó ní ẹran olè lọ́wọ́ kẹ́ ẹ tún ran olóhùn lọ́wọ́. Ànábì ló sọ bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Tọmọkùnrin nìkan tó bá jẹ́ pé ó wá jí nǹkan o, ó wá sọ fún ọ pé àkàrí mọ́dà kò bòmí láṣìírí. Ṣé o mọ̀ pé tó bá tú àṣírí rẹ̀, ọjà bá àmọ́ náà ni mo ní ọmọ náà ni ọ ọmọ. Torí pé ọjọ́ máa fà á, wàláhì má jẹ́ kẹ́ni kankan tán ìjà àfà bàbá kò gbọ́mọ̀ la o. Ànábì Nuhu alayhi salatu wassalam, ànábì Ọlọ́run ni, ẹni àánú Ọlọ́run ni, ọ̀rẹ́ Ọlọ́run ni, ọmọ àlìjẹ́nà ni. Ọmọ rẹ̀ wọ̀nà, ọmọ náà wọ̀nà, ìyàwó rẹ̀ wọ̀nà, torí pé ọjọ́ máa fà á. Tí Kùránì alápọ̀nlé wí pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ó ní inna akramakum indallahi atqakum. Èmi Ọlọ́run ọba n ò tíjú ẹnì kankan àfẹn tí bá ń pààyè èmi Ọlọ́run. Torí pé ọjọ́ máa fà èyí ò tó torí èmi ìwọ̀ ìwọ̀ lèmi ń bọ̀ yìí, Ọlọ́run sì ń gbọ́. Ṣé bẹ́ẹ̀ mi ṣe kọ́ ọ̀nù ni? Ó wá dìde báyìí, ó gba police station lọ, ó lọ rí ṣàlàyé fún ọ bẹ́ẹ̀ pé ntọ́ wíwọ́n o, irọ́ lọ pamọ́ o.
Ah, ah, ṣé mi lè lọ police station o?
Allahu Akbar. Ẹ wo bí ìdájọ́ ayé ṣe ń bà wá lẹ́rù, ààrò ti dájọ́ ọ̀run mọ́. Ẹ̀rù táwọn ọlọ́pàá ó ṣe fún ń bọ̀ lẹ́rù. Ọ̀bẹ̀rù ọba tó dá gbogbo wa, tó mọ ìkọ̀kọ̀ rẹ̀ àti gbangba rẹ̀. Ìdájọ́ ayé ń bà yín lẹ́rù, ẹ̀rù tọ́lọ́wọ́n ọba. Ọ̀bẹ̀rù Ọlọ́run tí ó kì ọbọ náà, tí ó fi ọkọ̀ náà, ẹ̀rù ọ̀bọ tí ó fi ọkọ̀ náà. Dídé kan lọ́ọ̀rẹ́ ń pọ̀ bàtà kan sọ fáwọn ọlọ́pàá pé kò rí bẹ́ẹ̀, bí wọ́n bá ti ọmọ lé kò lè jọjọ́ kan náà lọ. Ètí ń dùn ọ ni. Lọ́kọ́ bàtà kan sọ fáwọn ọlọ́pàá pé lọ́lọ́pàá mẹ́ni ni. Nǹkan mi Kùránì látẹ́kọ̀ọ́ zina ọmọ àlè afúnṣà ìyá rẹ̀ ò sì rí báyìí àbí Ọlọ́run.
Bí mo bá ṣe sílámù, èwo lẹ́jọ́ yín? Èwo lẹ́jọ́ yín? Bí mo bá ṣe sílámù, èwo lẹ́jọ́ yín? Ìgbà tí n ò bá wọn tójú bọlé, nígbà tí n ò bá wọn ṣe ránù kiri. Bí mo bá ṣe sílámù, èwo lẹ́jọ́ yín? Bí mo bá ṣe sílámù, èwo lẹ́jọ́ yín? Bí mo bá ṣe sílámù, ìgbà tí n ò bá wọn tójú bọlé, nígbà tí n ò bá ṣe ránù kiri. Bí mo bá ṣe sílámù, èwo lẹ́jọ́ yín o? Ẹ̀sìn yìí ni màá sìn títí títí.
Thank you. God bless you. God bless you. How are you?
Congratulations.
That's good. That's good. Thank you very much. Thank you. Thank you. Ẹ ṣé, ẹ ṣé. Àdùn àkárí, màá yọ̀ fẹ́yìn náà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Daddy, ṣe rere máa fi ṣe o.
Àmín o, bó ti yẹ pé àdúrà yẹn dọ́tà mi lónìí. 18 years ago mo ti gba certificate NCE, but you know, n tó ń pè ní ambition. My ambition is I want to have my first degree. Gbogbo ọmọ ìkọ́wọ́tà, gbogbo wọn náà jẹ́ degree holder. Àti wọn náà tó ti ní masters, máa ń pè mí náà gbọ́dọ̀ ní degree. So by the time tí dọ́tà mi ní admission, nọ́mbà fèmí náà ní admission. Máa ń pè yes, tí bàbá òdì tọmọ lọ́wọ́ náà, òun á máa ṣe tiẹ̀, èmi á máa ṣe tèmi. In fact, kájọ wà class kan náà kò ní túmọ̀ sí mi. By God's grace today, I am a graduate, she's a graduate.
Ọ ìwọ náà ní kẹ̀kọ́ rẹ̀ gbójúmọ́ wẹ̀ ń sìn yìí, ó ti gbèrègé láti kékeré.
Ó tí ì change, ṣé kó má ṣoge ni?
Ọmọ mi náà dẹ̀ múra sí i, ọmọ mi náà máa graduate láìpẹ́. Ẹ wá bò náà dúpẹ́. That's all right. Mo rò pé gbogbo ètò ti tò. Ṣé àwọn kitchen náà tí wọ́n ti débẹ̀ yẹn? Ó yá lẹ́nu.
Daddy, mo gbọ́ pé ẹ fẹ́.
Ẹ má bẹ̀.
Lóòótọ́ ni, lóòótọ́ ni.
Daddy, daddy, èmi ilẹ̀ tí mo kọ́ tẹ́ fẹ́ sọ. Anyways, ẹ ṣáà máa miss mi.
No, ẹ lè miss mi, mi ò ní jókòó ka bẹ àwọn náà nìkan lọ jókòó ka.
Wo, ẹ wò, gbogbo ìta sọ́n bíbá ẹ ó ti tó. Ẹ ká wọlé ńsìn, gbogbo ìtẹ́ ìbá wa ṣe nígbà táwa ń school, ẹ bá wa ṣe. Thank God mo ti ní kí DJ máa bọ̀ nílé.
What's going for? Ah, yeah. Ṣé àwọn kitchen náà mo ní ká.
Zainab, Basira.
Karima, báwo ni?
Mo wà. Kí ló ṣe bàbá àtọmọ tó wọ?
Ah, bàbá àtọmọ yìí.
Bàbá àtọmọ. Àwọn méjì ṣe graduation lónìí ni o.
Oh.
With the look of things gan, wọ́n fẹ́ travel out. Ah,
Kọ́lọ́run ṣe owó fáwa náà.
Ah, inú mi dùn fún ọ gan. Bàbá àtọmọ lọ́jọ́ kan náà.
Ẹ jẹ́ ká pàdé ní Tàjú tó bá
Ah, no problem, no problem.
All right, go take care.
Thank you very much, Daddy. Lóòótọ́, a ò gbọ́jú mọ́ mummy wa. Ẹ̀yin náà lẹ dúró gẹ́gẹ́ bí ìyá àti bàbá fún wa. Ẹ̀ ń tọ́jú wa. Ẹ̀ ń ṣojúṣe yín fún wa gẹ́gẹ́ bí bàbá. Ẹ wá ń ṣe ipò ìyá àti bàbá papọ̀. Daddy, ẹ ṣé gan. Ibi tẹ́ ẹ̀rọ kan rí sí, Ọlọ́run á jẹ́ kẹ́ máa rí rí ń bẹ̀. Ibi tẹ́ ẹ̀rọ kan rí sí, Ọlọ́run á jẹ́ kẹ́ máa rí rí ń bẹ̀. Oúnjẹ ọmọ yìí, gbogbo nǹkan tẹ́ ṣe fún wa, àwa náà máa ṣe fún yín. Àsìkò tó ń jẹ ọmọ bá tó fún yín báyìí, wọn ò ní fi yín ṣàwátì.
Amen. Ṣe that's all right, my dear. I also appreciate you. Mi ìbá disappointment ní ọ̀rọ̀ ẹ̀yin náà. Lóòótọ́ làwọn ẹ̀gbọ́n yín ti wà níbi tó ga. But ẹ̀yin tẹ́ ẹ kéré tí mo believe pé bóyá ẹ lè fẹ́ fún mi ní problem. You performed wonderfully well. I appreciate you. Ìyẹn fi hàn wípé spirit màmá yín náà kò fi èmi náà sílẹ̀. No, come on, come on, come on, come on, come on, come on, come on. It is good. Ṣé ẹkún ayọ̀ nìyẹn? Ìgbà tí oore èèyàn bá dé, ó máa ń pààyàn lẹ́kún, but ayọ̀ náà ló máa já sí fún ẹ. That's right. Continue enjoying yourself. Ọ̀la nílẹ̀ máa mọ́. That's all right.
Ẹ Daddy, ṣáàṣì lọ síbi táwọn lọ yìí.
Of course, night flight là ń bá lọ lọ́tùnla.
Ṣe bí one month lèmi fẹ́ lẹ́yìn àti stamp kan lọ fẹ́ lọ dúró síbẹ̀.
No, wàá padà wálé, wàá parí program ẹ. Tó bá lè ti parí program ẹ, in fact, màá fẹ́ kí tí ẹ yàtọ̀. Tó bá lè parí program ẹ, kò dẹ̀ sí service ẹ. After the service here, come and join us over here.
Daddy.
So, you're jealous of me?
Why would I be jealous? But Daddy, you know what? I love you. Mwah.
I love you, my daughter. Mwah. Congratulations.
Daddy, wo ẹ wo àwọn bíbá ẹ̀ mo jẹ́ ẹ̀yẹ́ ká gbé sí music.
Daddy, ẹ máa jó fún wa.
Ẹ máa jó.
Nígbà tó ń play orin school lẹ́ẹ̀kan yẹn, ẹ
ẹ gbé sí láyé kọ́kọ́ gbé sí báyìí tó máa.
Ẹ gbé sí ẹ máa jó tí èmi á máa wò yín. I am weak. Ó ti rẹ̀ mí.
Daddy, ẹ lè weak.
No, pé.
Nígbà tó ń play orin náà school, daddy ẹ̀ kàn ń mì báyìí ni.
No, ó àwọn mi sálẹ̀ nígbà tá a jókòó ní Papa's Corner. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ní Papa's Ní Papa's Corner.
Ọ̀rẹ́ àtàwọn ọ̀rẹ́ yín tí mò ń ṣọ́ ní kiri báyìí. Ah, ẹ má worry. Papa's Corner.
Ah.
Sorry, ẹ ti lọ.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe àwọn power holding sí?
Báwo di kọjá rí generator látọ̀ náà?
Bọ́ full tank ló wà nù ẹ̀ náà.
Of course.
Wo, jẹ́ ká lọ wò ó tó ṣe generator.
No, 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 no. Ẹ filẹ̀. Ṣé ẹ mọ̀ pé one ilẹ̀ ìpìlẹ̀ ti ṣú? Àwọn ará àdúgbò wọn kàn ń wo pé bóyá tó bá ń ṣe nǹkan àjọyọ̀ lẹ́nìí ni. Ìwọ náà mọ normal time tó yẹ kí nǹkan yẹn pa generator ládùúgbò.
Daddy, ah.
Let oya kálukú padà lọ sórí bẹ́ẹ̀, kálukú lọ sùn. Or just hang yourself anywhere there. Huh?
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́.
Yes.
Ẹ jọ̀ọ́, ṣé mo bá mummy nílé?
Mummy wo? Ṣẹ́yìn owó time lẹ ṣe máa respect kẹ́ ẹ bá wọn ní time yìí? Wọ́n ti sùn, ṣé kò sí?
Kò sí, Ọlọ́run ò jẹ́ nǹkan kan ò ṣẹlẹ̀ o. Mo wá bá wọn ní pé bóyá mo lè rí lára owó iṣẹ́, oṣù máa parí lọ́la.
Mo wá nípèníjà kékeré kan ni mo ṣe wá bá wọn pé bóyá wọ́n lè rí díẹ̀ fún mi lára owó oṣù mi.
Ẹni ẹ̀gbọ́n tẹ̀ sọ́n sìn, ẹni oṣù máa parí ní ọ̀la, kó oṣù ò tí ì parí lè wá ń disturb mọ́mì lálẹ́ báyìí.
Ẹ kì í ṣẹjọ́ èmi náà. Nǹkan Ẹ mo ní ìpèníjà kékeré kan ni.
Ẹ wo time.
Kódà àwọn dókítà tó wà níbẹ̀ yẹn náà tí mò ń bá wọn gbálẹ̀, tí mò ń bá wọn fọṣọ, mo ti lọ bá wọn. Àwọn iye tí wọ́n rí, wọ́n dẹ̀ fún mi. Torí ẹ̀ mo ṣe wá bá mọ́mì.
Ẹ rí ojúmọmọ wá ń sìn yìí. So òru ọ̀gànjọ́ lẹ wá ń kànlẹ̀kùn. So ẹ expect pé wọ́n ní tí sùn by this time.
Irọ́ kì í ṣe yẹn. Ṣe rí, mo ní ìpèníjà àìsàn díẹ̀ lára. Ìtorí ẹ̀ ni nọ́ọ̀sì tó dẹ̀ ń treat mi, ó máa gbowó. Ilẹ̀ dẹ̀ ti ń ṣú báyìí, mi mọ ohun tó lè ṣẹlẹ̀ láàárín òru.
Ẹ wo ọjọ́ ti lọ. Ẹ wo bóyá kí wá lọ́la, wọ́n ti sùn, ẹ dẹ̀ lè máa disturb wọn. Àwọn ènìyàn ti sùn, ẹ ṣe máa disturb wọn.
Ẹ wò ó, Dókítà náà ti fún mi ní tiwọn, ẹ bá mi sọ fún wọn. Ẹ bá mi lọ sọ fún wọn
Ẹ wo, wọ́n ti sùn, mi lè máa disturb àwọn ẹlẹ́yin lálẹ́, kí ló ṣẹlẹ̀? Wọn ẹ̀ wá lọ́sàn-án òru lẹ́wọ̀n.
Àǹtí, àǹtí, ẹ bá mi sọ fún wọn. Àǹtí, àǹtí, àǹtí.
Ó máa kì í ṣe bí. Ẹ má kì í ṣe bí. Ọlọ́run kì í ṣe bí.
Ọdún 15, Kíkẹ́, ó ti mú Bùsọ́lá lọ. Ọmọ ẹkùn, ọmọ torí mẹ́ran jẹ.
Ìyá. Ẹ wò, màá.
Bá ń tọ́jú Bùsọ́lá o. Ṣé o mọ̀ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè? Lóòótọ́, n tó dáa ló ṣe fún mi o. Ẹni mélòó ló rí kán mú ọmọ ẹ̀ lọ ìlú òyìnbó? Mo dúpẹ́, ó ṣe é. Àdúrà mi ló gbà, ṣùgbọ́n mo fẹ́ kó o rántí wípé ojú kan ẹ̀pà, ojú kan èrè, jọ̀ọ́ torí Ọlọ́run bá mi mójútó.
Mo ti gbọ́, àǹtí mi. Ṣé ẹ trust mi mọ́ ni?
Kì í ṣe pé mi ò trust, ọ̀rọ̀ ọmọ rèé.
Ẹ wò, màá tọ́jú ẹ̀. Ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀. Ah ah, ṣe báàbúrò mi náà ni. Ọmọ yín, ọmọ mi náà ni. Ẹ má worry sẹ́.
Wẹ̀yìn wò ó, ṣé o ti gbọ́? Ṣé o mọ̀ pé ìwọ nìkan náà lálábàárò mi? Ìwọ nìkan lọ̀rẹ́ mi. Kò sẹ́ni tí mo tún fojú jọ. Tó o bá sì dọ̀hùn, rántí ilé tó o ti jáde o. Má disappoint mi o. Má bà mí lójú jẹ́ o. Má joyè adékòdére o. Nítòótọ́ ìlú òyìnbó wọ́n mú ẹ lọ. Tí n bá rí oore ọ̀fẹ́ pé kán mímí náà lọ, ìgbésí ayé mi ò ní rí báyìí. Mo fẹ́ kó o rántí o. Ṣé o ti gbọ́ mi? Má joyè adékòdére o. Ìlú òyìnbó ló ń lọ yìí o. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣàánú mi o.
Àǹtí mi, ó ti gbọ́. Ó ti gbọ́, ẹ wo, ẹ jẹ́ ká máa lọ.
Kankan là ń rán fadití jẹ́ ń sọ fún un. Gbọ́, mo ti gbọ́. Ojú mi ojú ẹ.
Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Ẹ má worry, ọmọ mi náà ni.
Ọlọ́run á dúró tì ẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ò ní keléṣù lọ́nà o.
Ẹ wo, ẹ já máa lọ, ẹ wo, ẹ má dá wa dúró. Ó dàbọ̀ mà.
Bùsọ́lá, Bùsọ́lá. Mi ò rómi, mi ò rẹ́jẹ̀. Ṣé màá wá sọmọ nù ni? Ẹlẹ́dàá mi, ṣé ń kú? Mi ì ní rí ọmọ mi ni. Bó kú ni, bó yè ni, n ò mọ̀. Bá ń pè wá, bá ń pè é, ọdún 15, Ọlọ́run.
Kí lẹ sọ kó ṣẹlẹ̀ wá?
So I will make the payment today by the grace of God for the whole production.
Okay. Ah, kò sí problem.
Gbogbo ẹ ti ó ti.
Ẹ kò sí wàhálà tí gbogbo ẹ bá ti dán tiwa tá a bá ti débẹ̀. Ah, aláì aláì.
Never end. Nigeria, my country. Man.
Wá aláyé, kí ló ṣẹlẹ̀? Wá aláyé, ìwọ mò ń bá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ tó lọ́wọ́ òbí wò ó tún òbí ṣọ́pọ̀lọ́ ẹ lọ ni? Ah, wá, èmi ó bù gan mi kí fọ́ọ̀bù o. Wọ́n fẹ́ lọ́ máa gọ́ọ̀bù lásán pé mò ń bọ́ọ̀bù. Ọlọ́run á dọ́bù trọ́bù lẹ́ni. Kí ló ṣe gan? Máa wojú o, agbagba fi yọ̀yọ̀ ló ń bẹ̀ sọ̀rọ̀ yìí o. So tọ̀pọ̀ ilé ọ̀la fún un, kí ló ṣe?
Wàá gbé sanlẹ̀ sáwà ló jó ló jó gàrà lójú ẹ̀. Wàá ṣe torí pé o ti kọrin tó ń fún wa lóhùn bíi pé ẹ̀sìn tí amúgà ń kọrin. Ṣé wàá bà ní wọ́n ni? Wo, èmi ò mọ̀ pa ẹ o, màá sórí ó dà máa ṣèkà fún ẹ tí máa fún ẹ.
Lẹ́nu sọ̀hún o, pẹ́kẹ́tẹ́ ọmọ wẹ̀ yẹn wá gbẹ́ létí látẹ̀yìn. Tó bá gbọ́ ọjà ìdè jẹ, èmi ní mọ́tò tí ò lè ju tọ́wọ́ lè pè ní mọ́tò jù, jẹ́ kó máa yẹ kó máa wọ brain ẹ̀. Ṣé ò ń gbọ́ mi?
Ó dà pé nǹkan kan ń dún lórí ẹ̀ àbí? Ó dà sórí tí máa sún ẹ lásán, tí máa fún ẹ right.
Ẹ aláyé, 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 ta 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 ló mégùn wá? Ó yà kátìrì ẹsẹ̀ ta ká kátìrì ẹsẹ̀ yìí, kò ní da fún ẹ, kò ní da fún ọ̀tọ̀ fún ẹ lówù. Wá máa wo o, tó bá dálẹ̀ ò lè jẹ o, tó bá lọ jẹ́ ò lè lọ mi o, tó bá tún lọ lọ mi ò lè yà, tó bá lọ ṣe tó bá lọ yà, tó bá lọ fẹjọ́ ètò bàdí lásán, ẹ bàdí wúde wúde, ó máa tẹ̀lé, ó máa ṣe kí ni, ó máa gún ẹ ní bàdí ni. Bá lọ bínú, tó bá lọ fẹjọ́ èso àrẹ̀mọ Gucci, ó máa mú kó máa ṣe kí ni, ó máa fi kọ́ handwriting Gucci lé ẹ lórí. Bá bínú lọ sọ fún ọmọ mi nìyá àzì, ó máa fà ẹ́ ya bí aṣọ ni. Bá bínú lọ sọ fún Bílíkì, Bílíkì ọmọ mi, ẹ máa wà lára àwọn tó máa tó kíù dọ́rùn ni. Tí wọ́n lọ sọ fún ọmọ mi, ẹ bàbá bá rí ẹ̀rà mọ́ọ̀nì hush puppy wà lá ajá tó máa lé ìwọ̀gbó, ó máa ju 1,000 lọ ni. Àbó yàwé ìwà àtọwọ́ ta ni wọ́n á mọ èyí tó ju aláyé. Wọ́n lọ sọ fún Naira Marley lásán, ẹ Naira Marley wàá jóso bí dọ̀rùn ni. Ẹ tí Zlatan bá gbọ́, wàá tẹ̀lé àṣetá ní ìlú ọ̀nà ni Ọlọ́run títì.
Ó dà máa ṣèkà fún ẹ.
Ó yá.
Wàá mọ̀ pé èèyàn burúkú ni màá dọwọ́rú fún ẹ. Èèyàn kan ṣoṣo ni mo máa pè fún ẹ, máa pè wà owó tútù. Akó sójà wọlé ni.
Ọ̀gá máa pè é. Súnmọ́ mi.
Aláyẹ̀ ìjọba fẹlẹ́ ilẹ̀ ìjàlè tó kàn pariwo bí
Kó sí lọ kábíyà rẹ̀ lọ́sẹ̀ yìí kò ní já fún ẹ. Wà tọ́ ta ni. Ẹ wo wèrè, èmi Kàrímọ́ ọmọ ṣé kò ní já fún ẹ, kò ní já fún yẹ. Olórí bú olóṣì.
Ìwà mi máa fi bẹ̀sìn mi jẹ́ o. Ìwà mi máa fi bẹ̀sìn mi jẹ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ah. Ṣé Tọ́lá kọ́ ni mò ń wò yìí? Tọ́lá.
Sister Tọ́lá.
Hello. Tọ́lá.
Ẹ má bínú, mo ò rántí ojú yìí rárá rárá.
Ah. Tọ́lá, are you kidding me?
Mi ò mọ̀.
Hey, Tọ́lá ò rántí mi. You cannot recognize me. Ah ah. Hey, is this a kind of joke? Tọ́lá, look at me, it's me. Tọ́lá, báwo lè máa sọ pé o recognize me? It's me. Bùsọ́lá, Bùsọ́lá nílé fruit tílé wá wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn.
Bùsọ́lá ọmọ ìyá alátẹ.
Yes.
Irọ́ ni.
It's me.
Oh, good to see you.
Good to see you.
I can't believe it. Oh, wow, you really changed. Look at you.
Ṣé o change ni?
O ti change gan a lot. Báwo ni?
I'm good. But you will change now.
Like, oh, ọmọ Naija làwa wà, kí la fẹ́ ṣe?
Oh, well, it's not about that, guy.
Gbogbo hustling things now.
Good to see you. Báwo everything?
You. Everything, wow. I don't need to ask you if you're fine. I can really see it.
Wo, ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Kí ni ẹ̀?
Mo ti dé sí Nigeria for a few days nísìnyí. Mo dẹ̀ ń wá mumsy, mi ì rí wọn. Mo ti lọ síbi tá à ń gbé tẹ́lẹ̀. Gbogbo àwọn wọ́n sọ pé àwọn developer ti gbalé, so it's new faces ni mò ń rí níbẹ̀.
Òótọ́ ni. Mummy ti kúrò ńbẹ̀ yẹn ti pẹ́.
Ibo ló wá wà nísìnyí?
Actually, mo ò mọ ibi tó ń gbé kankan, but mo mọ àdúgbò yẹn.
Ó mọ?
Yes, mo mọ àdúgbò yẹn, but mo lè fẹ́ lórúkọ.
At least that would help. For real?
Yes.
Jọ fún mi. Ẹ dúró, ẹ dúró sẹ́. Mummy! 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 Mummy, mummy, èmi ni Bùsọ́lá mi.
Látọdún 15 torí Ọlọ́run.
Ó ti tán, ẹ má sunkún mọ́. Mummy Àníkẹ́, má sunkún mọ́ sẹ́. Ẹ wò, bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run ti yọ ẹkún kúrò lọ́rọ̀ yín o. Màámi, ṣé wàá rò pé inú mi náà máa dùn pé mi ò rí yín bá sọ̀rọ̀ ni? Oore làǹtí Kíkẹ́ ṣe fún wa lóòótọ́ náà o, ṣùgbọ́n màámi, ojú mi rí tó. Gbàrà tá a débẹ̀ báyìí, láìsàn yìí bá bá àǹtí Kíkẹ́. Èmi ò mọ̀ pọ́n ti ní terminal illness kan tó ń manage tẹ́lẹ̀. Ó bá kọjá nǹkan tó lè manage lọ́rọ̀ kan. Ó mẹ́mi.
Ó ti kú.
Kò ju ọ̀sẹ̀ 2 tá a débẹ̀ lọ tán kù. Wọ́n lè ṣe ti kú báyìí. Ó bá di pé èmi àti ọkọ wọn náà ní nílé, kókó mọ̀ pé wọn ò bímọ kankan. Ọkọ wọn bẹ̀rẹ̀ sí ní máa ṣe bí gbọ́nkẹ́. Èmi ti rò pé wọ́n fẹ́ ṣe bí ẹ̀gbọ́n àbí wọ́n fẹ́ ṣe bí bàbá ni. Ló bá di pé wọ́n ń gbé àwọn ọwọ́ kan wá. Ah ah. Uncle bá bẹ̀rẹ̀ sí ní máa abuse mi. Wọ́n ń try láti fẹ́ kémi àtàwọn máa ní àjọṣepọ̀.
Ọkọ Kíkẹ́, ẹlẹ́dàá mi á dà fún, orí mi á dà fún, ìṣẹ̀dá mi á dà fún. Ah!
Mummy, ó ti tó, ó ti tó. Gbogbo yẹn ti kọjá, Ọlọ́run ti gbèjà yín. Ìgbà tó yá, neighbor wa kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ló ṣáà notice gbogbo bí mo ṣe máa ń ṣe. Màámi, àwọn ará ọ̀hún yẹn wọ́n lámẹ̀bọ̀ o. Ah, wọ́n ní nǹkan tó bá ti ń ṣe neighbor èèyàn báyìí, business èèyàn ni. Mi mọ̀ bó ṣáà ṣe notice pé nǹkan kan ṣe mí, ó ṣàfọgbọ́n tẹ̀ mí nínú. And being that pé mi náà rí pé Nigerian ni, mo free mọ́ díẹ̀. Wọ́n á open up sí pé nǹkan tí ọkọ àǹtí mi tí mo wà lọ́dọ̀ wọn kan tó ń ṣe. Bó ṣe gbọ́ báyìí, ẹ́ orí ẹ̀ dàrú ní, "No, it's an abuse, he's gonna rot in jail, he's gonna." Ah, bóyá ìbẹ̀rẹ̀ sí máa sọ báyìí. Ìyá tèmi bá já ń pé, "Ah, no, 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 please." Mo ṣáà bẹ̀ pé kó jọ, pé family issue ni. Pé inú màámi ò ní dùn pé ọwọ́ mi lẹ́bí ti bàjẹ́, pé kó ṣọ̀rọ̀ àfi wọ́n lẹ̀ láyé ara tí wọ́n, pé èmi kàn fẹ́ wá ọ̀nà tèmi máa fi kúrò ní sàkání wọn tí wọ́n ṣe ní ṣe yánmayànmá pẹ̀lú mi. Ọlọ́run lo obìnrin yẹn níwọ̀nba ìgbà tí ní àwọn ọ̀nà kan ṣá.
Abájọ, mo pe nọ́mbà títí títí, nọ́mbà ò lọ, nọ́mbà ò lọ.
Gbogbo ẹ̀ ṣáà die down. So bákan bákan ṣá, mo ṣáà bẹ̀rẹ̀ sí ní máa hustle. Bí mo ṣe wà yìí, Ọlọ́run ti gbàdúrà o. Màámi, lọ́rọ̀ kan, ẹsẹ̀ mi ti múlẹ̀ báyìí o. Ojú mi rí náà o, ṣùgbọ́n gbogbo yẹn ìtàn ni. Adùn ló ń kẹ́yìn ewúro, adùn ló gbẹ̀yìn ọ̀rọ̀ wa báyìí. Màámi, ojú yín rí. Kò sẹ́kún lọ́rọ̀ wa mọ́, kò sí bànújẹ́ lọ́rọ̀ wa mọ́. Wíwá tí mo wá síbí báyìí, mo wá láti wá mú yín ni.
Lọ sílùú òyìnbó.
Kí lẹ rò pé mo wá ṣe? Kí lẹ èmi gan ni mo lè sọ pé inú mi dùn jù. Ẹ mọ gbogbo bọ́kàn mi ti ṣe wà lókè pé bí mo wá sí Nàìjíríà ṣe máa rí yín, ṣe máa rí yín, ṣe máa rí yín.
Ó ti Ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Ṣé wá mi ò ní já lásán?
Ah, bàbá ẹ ṣe la ṣe pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ẹ ṣe la ṣe pé.
Foríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run, mo túbà.
Ẹ mo kàn ní kí n sọ fún yín pé ọ̀gá pè mí sìn, wọ́n láwọn ò ní pẹ́ débi. Wọ́n á ní kí n sọ fún bí akẹ́ dúró dè wọ́n àbí ibo ní kí n sọ fún wọn pé lọ.
Ṣọ́n sọ fún ẹ pé illegal duty la fẹ́ lọ ṣe ni?
Mi sọ pé illegal duty, mo ní ibo ní kí n sọ fún wọn pé ẹ̀ ń lọ.
Sọ fún wọn pé àwọn bọ̀bọ̀ Lawi boys, yahoo guys yẹn la fẹ́ lọ arrest. A gbọ́ information pé wọ́n ti wà níbi tán ti ń wo bọ́ọ̀lù lọ́wọ́.
Kí bá yín sọ fún wọn bẹ́ẹ̀ àbí? Kò sí wàhálà.
Jọ, kí ló mú ẹ wá so inquisitive báyìí? Ṣé a níṣẹ́ mi tá à ń ṣe ni? A ti ní gbogbo information wọn. Ah, kí ni lady ń ṣe yìí? Níwájú police station ń fagbó.
Wà ọ̀gádé, kí ló ṣẹlẹ̀? Ẹ ìgbà tí mò ń fagbó ìtumọ̀ wà ṣọ́fẹ̀sì ní lọ́dọ̀ tí yín ni. Jẹ́ kó máa yẹ o, there is freedom of fàájì o.
Ẹ ó dáa wá, èmi náà máa ń ṣe bẹ́ẹ̀, ṣó yẹ bẹ́ẹ̀ yẹn, àjọ wà náà ni èmi náà máa wà jájọ ṣe fàájì wà.
Ó ti rò bóyá ọ̀dẹ̀ kan ni mí. Wá, I glue sugar of your face. Wo mi dáadáa o, mi kì í ṣọ̀dẹ̀ o. Ó dà ṣẹ́ fẹ́ kí n máa lọ ni? Ó dà máa lọ. Àwọn tó bá nígbà fẹ́ lọ wá lásán, èmi gan sá o. Ó ti rò bóyá ọ̀gá dé tún sẹ́yìn. Ó ti rò bóyá dànà mú ni mí, àbí? Gbàgbé o, èmi ìkà, èmi ló jẹtọ́ jẹtọ́ jẹtọ́, èmi lómi tọ́ mu tọ́ mu tọ́, èmi lára tọ́ dátọ́ dátọ́, èmi lára tọ́ látọ́ látọ́, èmi nílé tọ́kọ́tọ́ kọ́tọ́, èmi lẹ̀ tọ́ gbátọ́ gbátọ́, èmi lọ́kọ́ tọ́ wà tọ́ wà tọ́, èmi ní fíìmù tọ́ wò tọ́ wò tọ́ wá. Tẹ́ bá dúpẹ́ fẹ́ lọ di ata lásán, máa fi ń dìtà. Tẹ́ bá dúpẹ́ fẹ́ lọ di iyọ̀ lásán, máa fi ń ṣe rice. Tẹ́ bá dúpẹ́ fẹ́ lọ domi, máa mú yín. Tẹ́ bá dúpẹ́ wá fẹ́ lọ ṣe bàbá gbági, ẹ fẹ́ lọ máa diṣu, wàláì máa fi gúnyán ni.
Pọ̀ṣù! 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 Pọ̀ṣù!
Ṣàánú mi, Olúwa mi, jẹ́ kí n jèrè àánú rẹ̀. Ṣàánú mi, Olúwa mi, fi mí ṣe kòńgẹ́ oore rẹ̀. Ọlá wákàtí márààrún mi, dákun ṣàánú mi. Àńlá wọlá wákàtí márààrún mi, dákun ṣàánú mi.
Mo ní ó ṣàánú mi, Olúwa mi, jẹ́ kí n jèrè àánú rẹ̀. Ṣàánú mi, Olúwa mi, jẹ́ kí n ṣe kòǹgẹ́ ire rẹ̀. Wọlá wákàtí márààrún, ṣàánú mi.
Ọ̀rọ̀ sàn.
Ah, DPO.
Salamu alaikum.
Ah, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ò ní bàjẹ́ láíláí. Yóò máa dáa fún ọ. Ah, ò ní bàjẹ́ o. Ó mọ̀ ṣé òun mi. Yóò dáa fún ọ. Ó ṣe dákun, jókòó, jókòó, jókòó.
Salamu alaikum.
Ṣéwù, ṣéwù, ah, ṣéwù, ó ti tó o. Ṣéwù, ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ bá má bínú tó.
Mo ń bá ọmọ sọ̀rọ̀, ń fi mí jẹ ṣingọ́ọ̀mù. Tí ẹ bá ṣòun, tí ẹ bá ṣerú tiẹ̀, ó lọ hùwà tó wù ú níbi tó ti wù ú, òun a mọ̀ mọ̀ mí rí.
Ó tẹ̀ yà mí lẹ́nu, ṣéwù, torí nígbà tí mo dé ibi iṣẹ́, èmi ò sí ibi iṣẹ́ lánàá. Àfi bí mo ṣe débẹ̀ láàárọ̀ yìí pé kí n confirm àwọn new intakes tí wọ́n ṣẹ̀ mú. Tí mo máa débẹ̀ ni mo rí pé Karima wà ní inú ibẹ̀. Wọ́n pé, "Ah, Karima rèé." Mo wá béèrè pé kí ló ṣẹlẹ̀ náà, ṣàlàyé fún mi. Òun ni mo fi wò pé kí n máa mú bọ̀ nílé, nítorí tèmi bá ń wá síbí yìí máa ń rí bí àwọ̀ Ọlọ́run ṣe máa ń lọ lára ẹ̀. Mo wò pé, ah, ọmọ dáadáa, ọmọ tí ẹ̀sùn dùn báyìí tó mú ẹ̀sìn, òun ló wá tún ń wo irú wà báyẹn.
Ìgbà kan mọ̀ nìyún, ìgbà kan lẹ̀sìn dùn là. Mo ṣeun jàre àfáà yìí, o ṣeun, Ọlọ́run jọ dáa fún ọ.
Àmín.
Ò ní parẹ́ máyé láàmì, àbúrò ní ṣèwọ náà.
Àmín.
Ọkọ ọba, àdá ọba ò ní ṣá ọ lẹ́sẹ̀.
Àmín.
Ò ní rí ìdààmú lórí ọmọ.
Àmín.
O ṣeun, mo dúpẹ́. Ẹ bó wà ní àdúrà tí bí ṣe ń ṣe?
Ah, ṣé o, mo ṣe consecutively, sir.
Inshallah, èmi náà pè ọ́ lálẹ́. Jẹ́ n pọ́ lẹ́sẹ̀ kan. O ṣeun. Ń dáná, o ṣeun o, o ṣeun o. Kàrímọ́, ẹ dákun láì, kí lè ṣe mí gan rí? Wọn ò ṣe ọ lẹ́ṣẹ̀ kankan. Ọkàn mọ̀ọ́mọ̀ fẹ́ banú mi jẹ́ ni. Ọmọ tèmi, ìwọ lọ rèé mú gbó lágọ̀ọ́ ọlọ́pàá. Kúrò kúrò bẹ́ẹ̀. Kàrímọ́, ọlá ìyá rẹ ni mò ń rò mọ́ ọlá. Kàrímọ́, ó sì bẹ̀rù Ọlọ́run. Ìwọ kan ṣoṣo iná lọ́lọ́run fún mi. Kó wájú mi, kó wọ́n wọlé. Allah. Allah. Allah.
Irú àdánwò wo ló ṣe fẹ́mi? Ìwọ náà ṣáà lọ sọ́nù ìwé mímọ́ rẹ. Ó pé àlè máa lò wọlé bànú náà sí nàtú àyàtò dídí. Wọlé bákì àtúnṣọlẹ̀ àtún hayrun inda rabbika sawaban wa khayrun amala. Ọlọ́run, eléyìí tó ṣe fẹ́mi, ọba aládánwò mọ̀ ní ọ̀, ẹyọ kan iná ló fún mi.
Ẹ kú jókòó.
Ẹ káàsán ma. Ah, mo kàn like ọmọ Karima yìí ṣá. Very calm, gentle and religious. In fact, tó bá rí èèyàn lẹ́ẹ̀mẹ́wàá lóòjọ́, á máa kíyàn ni. A ní ẹ káàsán o, ẹ kú jókòó, mo like ẹ gan ni.
Really?
Ẹ̀hìn
Oh my God. Ẹ̀ẹ́n, èmi ò dẹ̀ wá mọ̀ o.
Ṣebí wọ́n yẹ ṣe dádúgbò ni.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ ọmọ Kàrímọ̀ iná. Ṣe bẹ́ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ kó dádúgbò yìí ni? Ẹ máa ń lọ, ẹ máa ń bọ̀ ni. Àwa la làdúgbò, àwa la mú Kàrímọ̀ dáadáa. Kàrímọ̀ tẹ̀ ń wò yìí, ó gbóná gan. Ẹ Kàrímọ̀ ńlẹ̀ wá ṣe ní is a kíní kan, is a good girl, is a good girl. Mi ò ní kò ṣe good girl o, but jẹ́ ní ìyàtọ̀ tó wà láàrin ọmọ Jésù àtọmọ èṣù. Tẹ́ bá yọ jẹ́ yẹn kúrò báyìí, ọmọ èṣù ni, as in ọmọ èṣù A1 òní Kàrímọ̀ tẹ̀ ń wò yìí.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ṣe ń sọ yìí ṣì ń yà mí lẹ́nu. In fact, ẹnu yìí mo ti máa kọ́kọ́ gbọ́ irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Ọmọ dáadáa ni gbogbo èèyàn mọ̀ ọ́ sí. Àbí ẹ mọ̀ pé àfáà ńlá ni daddy ẹ̀? Bí ó lè ṣeé ṣe kó léèyàn kan tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ fún tán tú sílẹ̀ tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wá dà lé wọn lórí.
Ee, abẹ́ ẹ̀rọ lọ́hùn. Ah!
Ó pọ̀ nínú àwọn ọmọ wòlíì àtàwọn ọmọ àfáà tó yẹ pé tán bá ti ṣe àwọn iṣẹ́ kan fún yàn tán tún yàn sílẹ̀ tán, ìwà burúkú ó máa dà lórí àwọn ọmọ wọn ni, tán bẹ̀rẹ̀ sí máa ṣe àṣìṣe.
Ee, abẹ́ ẹ̀rọ lọ́hùn. Tẹ bá ti ríyàn tó borí báyìí, ọmọ gidi ni. Ṣẹ́rí Kàrímọ́ tó ń lọ yẹn kò ń ṣe ọmọ gidi rárá o, ọmọ láǹgidi ni. Ẹ kì í burst brain yìí. Kàrímọ́, mo ní picture kan lórí fóònù mi gbà kan. Picture yẹn, tẹ bá rí irun tó wà lórí Kàrímọ́, ẹ guess what? Red, ó ń yọná báyìí ni. Red ni irun ló tó tint. Ṣé ọmọ gidi kan máa ń tint irun ní red? Ṣé ọmọ gidi kan máa ń tint irun? Ẹ jókòó síbẹ̀.
Anyways, nǹkan tèmi tiẹ̀ support lọ́wọ́ tí mo wà ní pé ṣẹ́rẹ́ ni tó sọ̀rọ̀ ni pé bóyá àwọn bàbá wọn àbí àwọn kìnìún, ó máa ń possible lóòótọ́, àfi kọ́ lòun ṣàánú wa láyé tá a wà yìí.
Àmì o. Kàrímọ́ eléyìí, ọmọ láǹgidi ni.
Ẹ wọ, ẹ ṣe aproko tá a ṣe ti tó. Jọ jẹ́ ká mú kọ́tà máa mú ká máa lọ lé jàre.
Oyè ọ̀ Jù wá lọ.
Ẹ ṣé mà.
Brother, níwájú Ọlọ́run ọba ẹ̀rí, ohun tí mo rí ni mo sọ fún yín yẹn o. Ẹ kíyèsí o, ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò. Ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìríjú àti ikọ̀ Ọlọ́run. Bó ṣe rí nìyẹn o, ó ní mo sọ fún yín yẹn o, kì í sọ̀rọ̀ eré o.
Daddy, kí la máa ṣe sí i?
Àwẹ̀ ni àbádùrà.
Méjèèjì náà ló dáa, àtàwẹ̀ àtàdúrà, méjèèjì ló dáa, ṣùgbọ́n kò sí ilẹ̀kùn kan láyé tí ò kì í ní kọ́kọ́rọ́ tó ṣí. Kọ́kọ́rọ́ tó ṣí ọ̀rọ̀ tiyín, ẹni tí Ọlọ́run yóò rán sí yín fúnra ara rẹ̀, ẹsẹ̀ méjèèjì báyìí ló fi máa rìn wọnú ilé yìí wá bá yín. Àlàáfíà fún yín.
Daddy.
Kò dá sá.
Ẹ ṣé gan, daddy. Daddy, ẹ ṣé gan sir. Ọ̀rẹ́, ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, mi ò wá òkè o. Kò sálàáfíà rárá o, ẹ̀gbọ́n.
Ṣé kò sí?
Ó le o. Ó le o, ẹ̀gbọ́n.
Nǹkan kan ló ti gbé mi náà wá sọ́dọ̀ ẹ̀ báyìí. Ṣé kò ṣáà sí nǹkan tó ṣẹlẹ̀ sí?
Ẹ wo ẹ̀gbọ́n, mẹ́wàá wà o. A wà òkè nínú ilé.
Sórí àlá tí mo lá sí ìwọ àti ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀, ó fẹ́ ṣe bí ẹni le díẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ rí daddy tí wọ́n kọjá ń sìnsìn?
Ẹ mo pàdé yàn.
Tẹ́ sọ yìí gẹ́lẹ́ làwọn náà sọ fún wa.
Bó ṣe sọ gangan òun nìyẹn.
Irọ́ ni o. Ṣé tí ẹ rí nígbà tèmi láàlá yẹn, àyà mi já, ẹ̀rù bá mi tó rárá mi, àlá mi máa ń ṣẹ́gun. Mo gbàdúrà, mo try láti gbé kúrò lọ́kàn mi látàárọ̀, kò kúrò. Ni mo ṣe wò pé kàkà kílẹ̀ kú, ilẹ̀ máa ṣá ni, kí n wá ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ní kí ni mò ń sọ yìí àbí báwo ni tèmi ṣe jẹ́, mo ní àmọ̀ràn kékeré kan fún yín.
Okay.
Ṣe rí, tí èèyàn bá ti fẹ́ kí nǹkan bàjẹ́, èèyàn máa ń wá túnṣe sọ̀rọ̀ ni. Tọ́rọ̀ bá ti rújú báyìí, ó láwọn ibì kan téèyàn máa ń gbé ká. Tó láwọn àgbà bọ̀ wọ́n ní tọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, ó níbi kan tó máa tún gbé sí. Ṣe rí, tẹ́ ẹ̀ bá mind o, tẹ́ ẹ̀ bá ti mind.
Mind kẹ̀.
Ṣe rí, gbogbo ilẹ̀kùn tó wà nílé ayé yìí pátápátá ló ní kọ́kọ́rọ́. Bẹ́ẹ̀ ni, kọ́kọ́rọ́ tó máa ṣí ilẹ̀kùn kankan, ibi tó wá wà ní ká wá sí. Ṣe rí ìṣòro tí ó wà níwájú wa yìí, torí mi mọ̀ pé ìṣòro ni, kọ́kọ́rọ́ ilẹ̀kùn tiẹ̀ ó wà. Ṣe rí, mo sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá mind, mo níbì kan tí mo lè mú yín lọ, ìwọ, ìyàwó àtọmọ, tó bá di ọ̀la, torí pé n tó bá ti yá kan kò kí ń pẹ́ mọ́, kájọ débẹ̀. Wọ́n máa ṣe ìràpadà fún yín lálẹ́ mọ́jú ọ̀túnla. Tí wọ́n bá ti ṣe, àní gbúrò aburú mọ́. Gbogbo ewukéwu tó bá wù kó fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run ti fò dání yẹn. Ṣe rí ẹ̀ ntọ́lọ́run bá ti fi hàn, Ọlọ́run fẹ́ kógun yẹn ṣẹ́ ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ni.
Nígbà tẹ̀lé lẹ́nìkan wọ́n ti wá sọ, tèmi náà tún sọ the same thing, ó nídìí kéèyàn múra sí. Ẹ múra, tẹ bá máa lọ, tó bá di alẹ́ ọ̀la, ẹ máa pè yín, ẹ jẹ́ ká pàdé kí n lè mú yín lọ síbẹ̀.
Ẹ wo, mo nígbàgbọ́ tó bá di àárọ̀ ọ̀la báyìí, èmi àtọkọ mi lẹ máa jírí. Ìran bí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórí ìdílé mi.
Àmín, àmín, àmín. Àní rógun ẹ̀jẹ̀ o, àní rógun àgbàrá ẹ̀jẹ̀ o, ẹ̀ní rí láburú o, ẹ̀ní ṣìṣe o, ẹ̀wọ̀n ò ní gbókù yín gbìn lójijì o.
Ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, ẹ̀yin lẹni wọn ò kì í fọ̀rọ̀ wíwó obilé, wọn è fọ̀rọ̀ àkísà bá tàn, iyọ̀ tán, iyọ̀ tán, ẹnìkan èbí kàkàrà léèrè wò. Gbogbo ọ̀rọ̀ tákèrè bá ṣẹ̀ lódò, ọmọ ẹja wọn fi bí. Ohun tí èmi oògùn ọ̀já sọ́bòdì tí n bá ṣe lónìí, bá mi ṣe ni ẹ máa fi bí o, toró ń ló gbéṣẹ́ yìí fún mi, òun ni mò ń bá ṣe é. Ẹ má jẹ́ kí tani ẹlẹ́ni ọba tèmi jẹ́ o. Ọjọ́ tí ń lọ, kí ni ń dá dúró?
Hello.
Hello. Bá mi ṣe, ó rí pọ́jọ́ tí ń lọ ni. Ò ń dráìfù lọ́wọ́. Ó ti wá ń pẹ́.
Bàbá, ẹ ṣáà má bínú sí mi, mo fọlọ́run bàbá yín. Máa ṣì dọ́dọ̀ yín lálẹ́ yìí. Ẹ má wọ̀rẹ́, alẹ́ yìí la máa yanjú gbogbo ẹ̀.
Ó ti ń pẹ́ o, ó ti ń pẹ́ o. Tètè kó àwọn ẹran ètùtù wá o, ká yanjú gbogbo kinní yìí kíkà tọ́jọ́ bá ele lọ́mọ́ ọ lọ́wọ́. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ mọ̀kọ́, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ mọ̀kọ́ o. Tọ́jọ́ bá ele lọ́mọ́ ọ lọ́wọ́, ó léwu fún ọ, ìwọ ló léwu fún o.
Ẹ kàn fún mi ní àkókò díẹ̀ sí i, màá dọ́dọ̀ yín lálẹ́. Kílè náà dẹ̀ tiẹ̀ gbágo ẹ. Ọlọ́run má má jẹ́ kó rí olúwa ẹ gbábọ̀dé kẹ̀. Ní nǹkan tá a ti sọ, tá a ti yanjú ẹ̀ kankan.
Salamu alaikum.
Ẹ káalẹ́ o.
Ó dà ń pé ẹ máa ń fi mọ́tò yìí ṣe cab.
Ẹ mo máa ń fi ṣe, but mo ti close lálẹ́.
Ẹ jọ̀ọ́, mo ń lọ sí Adélẹ́yẹ ni.
Ẹ máa lọ.
No, nǹkan tí mò ń sọ ni pé ṣe bẹ́ẹ̀ máa ń ṣe cab ní pé kẹ́ gbé mi débẹ̀. Estate ẹ mọ̀ pé ó máa ń dá gan ní táìmì, bó tiẹ̀ jẹ́ junction kẹ́ gbé mi débẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ ń sìn. Mo ní mo ti ṣíwọ́ ọṣẹ́.
Mo fi Ànábì Muhammad sallallahu alaihi wa sallam mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ junction ẹ gbé mi débẹ̀.
Ẹ wo, ẹ máa forúkọ Ọlọ́run kọ́ mi lọ́rùn. Ẹ mọ bí tèmi ń lọ tẹ́lẹ̀ ni. Junction àbí?
Ẹ mọ̀ pé Adélẹ́yẹ.
Ibo lẹ lẹ́ ń lọ gangan? Adélẹ́yẹ.
Ẹ fún mi 2,000 báyìí.
2,000?
Ẹ.
Máa fún yín 3,000.
3,000. Ẹ wọnà àdúgbò yín, ẹ lọ, mi tí ẹ lọ mọ́, mi lọ mọ́. Ṣé ẹ lè fi sí?
Bí èlò?
Bóyá ẹ bá rí 500, ẹ fi sí, màá tí á jẹ́ 3,500 ká pajú ẹ̀ dé.
Ó dáa, máa fún yín 4,000.
Ẹ máa san 4,000?
4,000.
Ó dá yín lójú? Ẹ wọlé, màá gbé yín dénú ilé yín gan. Ṣèbádé lẹ́yẹ ni?
Bẹ́ẹ̀ ni, Adélẹ́yẹ. Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, ẹ ti dààmú àbí?
Mo rìn àti ibi ìsàlẹ̀ yẹn mo ti rí ìwé mo gbẹ́ sí ibi báyìí.
Ẹ lè rí mọ́tò ẹ̀yìn kẹ̀.
Ìwọ ló yẹ, ó yẹ ọ̀jẹ̀dá lọ. Ọba ńlá àṣẹdá sákì rẹ̀.
Ó yẹ ya, jẹ́ ká máa lọ, tún dúró ni.
Chill now. Ṣá mo bí tá à ń lọ ni? Ẹ̀gbọ́n ò ti gbé fóònù náà, ó kàn ń ring.
Uncle, kí ló ṣẹlẹ̀?
Hello, hello, ẹ̀gbọ́n. Ẹ kalẹ̀, ẹ kalẹ̀ sà.
Láti alẹ́ ni mo ti ń pe aago ẹ̀ náà tí ò lọ. Ẹ ó kàn sọ switch off, switch off ni.
Ẹ má bínú, ẹ má bínú. Mi náà wà ọ̀dán bíbà yìí, so wọ́n ṣẹ̀mú náà ẹ̀ dé ni wọ́n á ń charge sí.
Oh God, in fact mo ti dààmú gan-an, mo ti dúró díẹ̀, dúró díẹ̀.
So báwo ló emergency gbogbo àwọn ní?
Torí nsìn òjò gan ti ń fún báyìí nsìn. Ibo ló wá wà báyìí? Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà lẹ wà ń bẹ̀, ìyàwó àtọmọ àbí?
Ẹ wọ́n wà níbí báyìí, ìyàwó mi àtọmọ mi wà níbí báyìí. Ibo ni ká ti wá báyìí? Oh, níbi junction ẹ̀yìn ọ̀dọ̀ wa yẹn.
Ẹ ibẹ̀ gangan ni kẹ́ dúró sí, mò ń bọ̀ wá gbé yín bẹ́ẹ̀ sìn.
Ok, à ń bọ̀.
Ó yẹ jẹ́ ká lọ yìí tẹ̀sán náà tó.
Ẹ wò àǹtí, ẹ máa láti bọ́lẹ̀ o.
Uncle.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò lọ.
Uncle náà, ẹ ṣe máa ní pé ẹ lọ mọ́. Mo sọ fún yín pé mò ń lọ sí.
Ẹ wò, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Ṣe rí ibi tí mò ń lọ wà very important sí mi. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ì lè lọ bí tẹ́ ń lọ yẹn. Mistake lè tí mo ṣe tí mo fi gbé yín. Ẹ̀yin náà gbọ́ call tí mo receive sí. Ó dẹ̀ wà very important. Ó níbi tí mo ń lọ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bọ́lẹ̀.
Uncle Bobo, mo sọ fún yín pé ibi tí mò ń lọ wà important. Tá bá ní pé ká yẹ̀ wò gan, ibi tí mò ń lọ ó wà important ju tiyín lọ.
Mo gbà, mi ò jiyàn.
Àbí ṣé owó tí mo fún yín òun ló kéré? Ó dà, máa fún yín 5,000 wọlé.
Mi ò ní ìdòwò yín mọ́. Kọ́bọ̀ mi ò gbà lọ́wọ́ yín mọ́. Mo yọ̀ǹda, ẹ bọ́lẹ̀. Kẹ́ ẹ fẹ́ fún mi ní 500 million, mi ò ní gbà lọ́wọ́ yín. Ẹ bọ́lẹ̀.
Uncle, ṣé ẹ̀ ń ṣeré ni?
Mi ò ṣeré, ẹ bọ́lẹ̀ fẹ́.
Uncle, ẹ wọlé kẹ́ drive jàre fèmí. Ẹ wọlé, ẹ wọlé.
Olùdènà lọ́lọ́run fẹ́ ṣe yín àbí? Mo ń pọ́n yín lé ní o, tó ráṣọ ọrùn yín ni mo ṣe ń pọ́n yín lé. Ẹ bọ́lẹ̀ ń sìn. Ẹ bọ́lẹ̀ ń sìn kí nǹkan míì tó ṣe yín o.
Uncle, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Bọ́lẹ̀, come down, come down. Bọ́lẹ̀ jáde. Mo ń bẹ́ẹ̀ sọ ọ́ dẹ̀ ń ṣe bí kinní. Kí ló ń ṣe? Bọ́lá ilé o.
Mo rò bóyá àwọn ṣeré ni.
Àwọn wo ló ń bá sọ̀rọ̀?
Ó dà pé o ti ya wèrè.
Ó yá, kúrò ní.
Ó dà pé orí ẹ̀ ti gbalẹ̀. Mo bẹ́ẹ̀ sọ, ọ̀gá dé padà bíbá padà padà. Ìwà àtọwọ́ ta ni?
Èmi ló gbọ́ láyà.
Mo ní wàá gbé mi débi tí mò ń lọ.
Èmi.
Wàá gbé mi dé. Wá wo mi o, mi gbádùn o. Mo kàn ṣe bí alájà ni owó gbogbo orí mi.
Hello.
Èmi ò gbádùn, mo ti fọ́ mi gbálẹ̀.
Tó o bá gbádùn, wá gbé ẹ lọ sí hospital bí tó ti máa tọ́jú ẹ ní. Èmi kọ́ ló máa fẹ́ jùmọ̀ tí n bá gbẹ́ Tí n bá gbẹ́ ẹ
Ọ̀gá ni ó tẹ́lu sọ́hun. Tẹ́lu sọ́hun.
Má ṣe lè ṣe.
Ẹ ó tọ́ mi o, ó tọ́ mi o.
Sori tí mò ń wò mọ́ ẹ lára. Torí pé ojóbìnrin ni. Ó yọ náà yín jú sí ẹ máa pariwo pé
Obìnrin bí ọkùnrin ni mí, kò gbẹ́nu lọ.
Àwọn wo ló máa rẹ?
Ọgbẹ́nu lọ.
Kó ó yá kó mi.
Gbẹ́nu lọ.
Sòrò lóṣó tiẹ̀ ní ẹ.
Olóṣó èyí tó bá ti wù ẹni kó sọ.
Ó kàn daṣọ wèrè Ó yá, fi mí lẹ̀.
Èyí tó bá ti wù ẹni kó sọ, wàá gbé mi débi tí mò ń lọ.
I go wound you.
Bọ́ sínú mọ́tò fún mi.
I go wound you.
Bọ́ sínú mọ́tò fún mi.
Be like say you dey craze abi.
Wọ́n gan o ti yá wèrè.
Ó yá, fi mí lẹ̀.
Ìwà títa ni.
Fi mí lẹ̀.
Èmi tí mo gbádùn.
Ó yá, fi mí lẹ̀. Àbí tó bá gbádùn bá. Mo bá fún ẹ sàbàdé. Mo bá fún ẹ sàbàdé. Àmọ̀rú yín aláyé
Mo bọ̀ o. Wàá wo fíìmù sí. Wàá wo fíìmù.
Kí ló fẹ́ ṣe?
Ó yá, máa gún ẹ̀. Uncle,
Uncle, uncle, uncle, uncle.
Oyè ọ̀ jù wá lọ, ọba ńlá àṣẹdá.
Kí gangan ló ṣẹlẹ̀? Calm down, kó sọ̀rọ̀ náà.
No, no, no.
Talk to me, kí ló ṣẹlẹ̀?
Sophia, Sophia, Sophia.
Look at me, calm down. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Sọ̀rọ̀. Yín sọ̀rọ̀ náà, ah, kò ní gbọ̀ngbọ̀n, kí gbogbo ló ṣẹlẹ̀ náà?
Sophia, o mọ̀ pé ìwọ nìkan ni mo máa ń sọ àṣírí mi fún.
Whatever it is, kàn sọ. Ó ṣe mọ̀ pé kì í ṣe ìwọ fẹ́ sọ fún anybody. Ó mọ̀ pé gbogbo àṣírí ẹ̀, anything, it's safe with me. So what is it now? Mi láìpẹ́ yín gbọ̀n yìí, kí ló ṣẹlẹ̀?
Mi mọ bó ṣe ṣẹlẹ̀.
Ah, ṣe kí ló ṣẹlẹ̀?
Mo mú báyìí, wá ṣe báyìí.
Kí ló ṣẹlẹ̀? Ṣé òun play snookers ni? Kí ló ń ṣe báyìí? Kí ni?
Mo gun.
Lọ ogungo, I don't understand.
Ìgò, ìgò.
Ogungo, as in ó lọ ìgò, I don't understand. Sọ̀rọ̀ náà, ó de ṣe bí baby. Ah!
Ọmọ ẹ̀gbọ́n wọn bọ̀bọ̀ méjì tó máa ṣe bálabàla yẹn.
Tó ń drive, tó máa wà driver yẹn.
Mi mọ̀ kó tó tiẹ̀ ṣẹlẹ̀ láì wá mo bó ṣe ṣẹlẹ̀. Mo ṣe mú gòkun kan bú nìyẹn.
Kàrímọ́, ọ̀pọ̀ àná.
Kò kú, kò kú, kò o.
kú. Máa kú last last ní
Tí kò ní kú, má sọ pé ó máa kú, kò ní kú, kò ní kú.
Ó máa kú eventually.
Ó má sọ pé ó máa kú, máa kú.
Ogun. Bàtọ́gun kí as in.
Ẹ̀jẹ̀ wá bẹ̀rẹ̀ sí bọ́ta.
Orí anything.
Ìfún ẹ wá. Kárí wọ́n ti pa. Oh, Sophia, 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 lóhùn, Sophia.
Ó Astagfirullah tó máa ṣe, ó máa wọ 2 million. Ó pààyàn Kàrímọ́.
Ayọ̀ mi pààyàn.
Ìwà mi máa fi bẹ̀sìn mi jẹ́. Ìwà mi máa fi bẹ̀sìn mi jẹ́ o. Ìwà mi máa fi bẹ̀sìn mi jẹ́ o. Bẹ́ẹ̀nìyàn dára tí ó níwà.
Allah
Bẹ́ẹ̀nìyàn bá gbẹ̀sìn tí ó níwà. Òfo ló jẹ́. Ìwà mi ó, ìwà mi ó. Má fi bẹ̀sìn mi. Gazilima, gazili, lelo mazili, kini azika.
Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum warahmatullah.
Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum warahmatullah. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Karimat. Ajá Karimat. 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 Imam! Imam! Karimat! Imam!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Foríjì mi Ọlọ́run mi, mo túbà. Foríjì mi o, Ọlọ́run, mo túbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, tí mo ṣe bó kéré. Àtèyí tí mo ṣẹ̀, tí mo rò bó tóbi.
Alhamdulillahi rabbil alamin. حمدا يوافي نعمه ويكافئ مزيده ويدافع نقمه، ما شاء الله لا قوة إلا بالله. أستغفر الله العظيم إلى العظيم سنب العظيم. صلى الله عليه وسلم. A dúpẹ́ fún Ọlọ́run. Allah, Allah, a dúpẹ́ fún Ọlọ́run. Torí pé kò sí tó wà tó jọpẹ́ lọ.
Bọ́lọ̀ bá ṣe dáadáa fún yàn, yóò dúpẹ́. Bó bá sì ìdàkejì náà, ọpẹ́ náà ni ó dá. Torí pé Ọlọ́run tó ń wò ní ọba tí mọ́ náà ni tí wọ́n sì lọ́mọ sábà ni. Ọpẹ́ ni a máa dá. N tó ṣe wá ìkòdùn máa nú. Àmọ́ dúpẹ́ náà ni. A ní nǹkan méjì tàbí ẹ̀sìn kó dúpẹ́ lọ. Ṣé o? Ẹ ṣe pẹ̀lẹ́.
Ń tẹ̀ mọ́ra.
Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́.
Mo ti ṣe pẹ̀lẹ́.
Àkó àtẹ̀mọ́ra. Ọlọ́run rọ̀ yín lójú. Kò wọ́pọ̀ nínú àwọn tó lè ṣe eré tẹ́ ṣe yìí. Ọlápọ̀ ẹ̀jẹ̀ ni Ọlọ́run lẹ́fi náà mọ́ báyìí tó báyìí. Tí wọ́n bá kí sẹ́ni Ọlọ́run ni yóò ti fa aya púpọ̀. Wọ́n ṣe wá sí fún kò ní gbọ́. Ojú kẹpa ojú kèrè. Kò níwájú, kò ní lẹ́yìn, òun nìkan náà ni. Àmọ́ kí la fẹ́ ṣe? Alimọ́tò akọ̀n. Olódó níkú. Alimọ́tò báàbù. Ojú ọ̀nà kan sí ni pẹ̀lú. Gbogbo apáta lágbàbẹ̀ kọjá. A máa dúpẹ́ fọ́lọ́run. A Kàrímọ́tù, Kàrímọ́tù. Èèyàn máa fojú sí ìwọ̀n nígbà mi tọ́nà ní gbàbẹ̀ lọ. Àmọ́ ọmọ tí ó sin ni kò ní kú lójú ẹni. Ẹ ṣe pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ púpọ̀. Ìwé lè máa ṣẹlẹ̀, àdúrà alábàmọ̀ kó jìnnà síra wọn. Àwa tó wá kú náà, ọlọ́jà pẹ́ láyé o. Ọlọ́jà wa gbàgbà wa náà pẹ́. Àmọ́ ẹja ṣe wáàsí kan fúnra wa. Torí pé àyè náà ti lè ṣe wáàsí tá a ti lè gbọ́. Tá a bá ṣe tán bí tá a bá ti lọ lé, ó ti tán. Ẹnìkan kò ní rántí kankan mọ́. Àmọ́ tá a bá ṣe wáàsí irú tá a ti wà, ẹnìkan kó kọ̀ gbọ́kọ̀ kan bẹ́ẹ̀ tí ó rí múlò. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní ká jẹ́ ìsí ọ̀rọ̀ ẹnìkan. Ó níwèé ẹ̀ lọ pé ó sì kalimatu ṣàhádà nígbà tó fẹ́ kú. Ó níwèé níbẹ̀ ká jẹ́ ìsí pé yóò wà àlùjánnà. Ọpẹ́ tá ń dá fún Kàrímọ́ nípé ó kú sójú ọ̀nà tá a fẹ́, kò kú sílé gbó, àlọ́gbé ní ọlọ́tí, àlọ́gbé ní aṣẹ́wó, àtìlẹ́gbẹ́lẹ́gbẹ́ títì, orí ìrun ló kú sí. Ẹ̀yin náà ó kalimatu ṣàhádà tí ó ti wí ìyẹn la ilaha illallah Muhammadu Rasulullah kó tó kírun tán.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tó wá rí ó tó wá kú, Allah, ọlọ́mọ tóbi o, ọlọ́mọ tóbi o, ọlọ́mọ tóbi o. Ó dá lójú pé yóò wà àlùjánnà.
Allahu akbar.
Torí náà ẹ fọkànbalẹ̀ mọ́, àbá, Ọlọ́run rọ̀ yín lójú, Ọlọ́run rọ̀ yín lójú. Gbogbo apáta ẹja fẹ́ ìkọ́gbọ́n, ẹja máa kírun, ẹja máa ṣe dáadáa, ẹja wúwa re. Ntukú bá ká mẹ́wọ̀n lọ́wọ́ lè yóò fi ṣe síwò. Man hamila salihan fan nafsi wa man fasada alayha faqad faza fawzan azima. Gbogbo apáta ìtabaka ìtabágbìn láka. Ẹ jẹ́ kí a tẹra mọ́ ẹ̀sìn, ẹ jẹ́ ká máa kírun. Torí pé àmọ́ṣẹ́ tí kò kà máa lọ́wọ́. Ikú lè kẹ́ mọ́nu mọ́tò, nítorí tó bá wù sílẹ̀, òun ní ó bá ní ó gbé débi tó bá ń lọ. Àkàbà ni wọ́n jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ á máa kírun, ẹ jẹ́ á máa ṣẹ̀sìn. Man hamila salihan fan nafsi wa man fasada alayha faqad faza fawzan azima. Níta bá ṣe lágbà, ẹnì kò ní pẹ́ fọláyé kó àlùbọ́sà. Bàbá, ẹ ṣàtẹ̀mọ́ra, ẹ ṣàtẹ̀mọ́ra, ẹ pẹ̀lẹ́, ẹ kú wọ̀nyí. Allah.
Mo dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣeun. Abẹ́ ẹ̀rọ lóhùn, ọba ṣe é wò. Mẹ́sàn-án ni o, mẹ́sàn-án ni tí Kàrímọ́ tó dúró. Alhamdulillah, a dúpẹ́ fún, a dúpẹ́.
Subhanallah. Ẹ wo, ẹ má jẹ́ ká rántí òkú ọ̀run mọ́. Ẹ jẹ́ ká fi ikú Kàrímà ká fi ṣe àríkọ́gbọ́n fún ara wa. Because ikú tí Kàrímà kú, alhamdulillah, orí ìrun ló bá. Irú ikú tó dẹ̀ yẹ kí àwa mùsùlùmí òdodo, mùmínì òdodo, ká máa gbàdúrà ká kú nìyẹn. Kò ní dá kíkú bá nǹkan burúkú mọ́ wa lọ́wọ́ o.
Ṣé tí ẹ rí Sister Walia?
Pẹ̀lú ìmọ̀ tẹ́mi ní nínú Al-Qur'an, pẹ̀lú nǹkan tí àfáà yẹn sọ lọ́jọ́ tí Kàrímà kú yẹn, wàláì ó dá mi lójú pé àlìjọ́nà ni Kàrímà ń lọ. Àdúrà tó wáyé kí gbogbo wa máa gbà ni pé kọ́lọ́ ń ṣe wá lọ́mọ àlìjọ́nà.
Ẹ wo bí sẹ́rí ibi tí mo ti mọ̀ pé àwa méjì tá a jókòó tí ọmọ àlùjẹ́ náà ní wá ní wípé time to time la máa ríra wa lálùjẹ́ náà. Ah, bẹ́ẹ̀ ni, ṣé rí Kàrímọ́ àlùjẹ́ náà nídẹ̀ra, ṣé rí kò sí ìkẹta lè mọ̀ sí láyé àmọ́ forí kalẹ̀ báyìí tá a ṣe wá wáyìí ibi tá a bá wà lọ́rùn ní gbogbo èyí tẹ́ ìjókòó sí ibẹ̀ náà lè wà bísílẹ̀ kankan lára àlọ́ fún kárí.
Kí ni kí ló máa ń ṣẹ̀yìn pípì iná? Ah, ṣé wọ́n lè rẹ́yìn kọ́rọ̀ pàjọ lọ sí skul ṣá? Èyí mosque ẹ lọ, ẹ kírun, ẹ lọ lé kẹ́kọ̀ọ́ ṣe bálabàlá káàkiri ó bẹ́yìn rí.
Ó wọ́n fọ̀rọ̀ ọ̀run dẹrù bàbá o. Èmi kírun last ní ìsìn December 30.
Tọdún wo?
Tó lọ.
Mo fẹ́ béèrè.
Èmi ti wá sínú ẹ̀ January 2.
Mi ò tán oṣù mélòó?
Tọdún èwo tún ni?
Ọdún tó lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Àwọn olókà àwọn pípé wá síbí.
Jọba mi béèrè lọ́wọ́ wọn.
Kí ni gbogbo nonsense yìí náà? Ẹ ṣe sọ pé kán dúró síta nísàlẹ̀ lọ. What's all this?
Ibi tó yẹ kó ti wá nífẹ̀ẹ́ wa ni kí o gbé orí pusin sí àlájókòó lé òun rè ló tutù mọ́ wá ń dì.
Ṣùgbọ́n àwọn tó kó wá tó ń jókòó sórí fíríjì. Ẹ́
Ìwọ náà bọ́ àpá tán mọ́ ìyẹn látọ̀ sí ájíà.
Òjò tó rọ̀ ló kẹ́yẹ lébọ̀ màá dì.
Auzubillahi.
Má mú yín dẹ́sẹ̀.
Ó lè ti ráwọn ilé yìí.
Gbà fóònù ẹ̀, èmi ti ń lọ. Sophia, a máa ríra later because I lọ́rọ̀ ta fẹ́ sọ. Irú àwọn èèyàn báyìí kọ́ la máa sọ̀rọ̀ pé because it's very personal and crucial for us.
Ìwọ máa a lè sọ ǹsìn ṣe bọ́rọ̀ mi ni. Ẹ ń já sọ ọ́ kò sí.
Ṣé wọ́n kan náà ní gbogbo wa?
Àwọn wo lára yín mo rò pé ẹ wọ ògiri.
Ẹ jẹ́ agbọ́ràn.
Sophia, ṣórí ń tàn sọ̀nsìn àti kò falẹ̀ ìfà tí ń ṣe. Ìwo làbùrọ̀ sọ pé wọ́n yíwọ́ wèrè.
Tọ́wọ́n wọ wèrè nígbà tó ń ta sọ̀rọ̀ ṣọ́ ń pè wọ́n sọ̀rọ̀.
Mùsùlùmí òdodo kì í ṣe irú àwọn ìwà báyìí.
Mo náà sọ nǹkan tó fẹ́ sọ, ìwọ ló kọ́rọ̀ lẹ̀. Máa tọ̀nà wọ́rọ̀ ẹ̀ máa sọ̀rọ̀ kí.
Subhanallah, Sophia, àwọn ìwà tó ń wí náà ń fẹ́ bẹ̀ sọ̀rọ̀ pa. Kò yẹ kí wọ́n máa bá ọmọ Mùsùlùmí òdodo nínú àwọn ìwà báyìí. Ṣó yẹ kán máa bá jọ nítorí Ọlọ́run nísìnyí, òun sọ fún wọn pé gbọ́n yẹn òwèrè àbí nǹkan kan. Is it supposed to be like that? Ẹ wọ́n máa wà bí ọmọ jáà náà wọ́n wù Kàrímà tó kù yẹn. Orí ìrun ló kú sí. Ta ló máa sọ pé kò ní wọnú kò ní lọ sí àlùjánnà? You will just be behaving as if pé you don't care o tẹ́ fẹ́ mọ ẹni tó kú o fẹ́ mọ anybody. Is it supposed to be like that? We are Muslims, a kì í ṣe ọ̀rẹ́ ká má máa lè bára ẹni sọ̀rọ̀ àbáwọn ṣe máa sọ, but you don't care as a Muslim, o kàn ń lò jab, you don't mọ̀ pé ìwà lẹ̀sìn ṣá. Ìwà tó bá rí lára wa làwọn other people máa fún ọ pé okay, ẹ̀sìn tó ń ṣe ẹ̀sìn ọ̀nà là ní peace, peace ní Islam now. So what are you not telling me? Wọ́n kàn máa wùwà bí ẹni tí kò tí o tẹ̀ fẹ́ mọ o fẹ́ mẹ́ tó kú mọ́. Ẹ Sophia, mo sọ fún ẹ tí ọwọ́ ọmọ ẹ baṣọ, tí ọwọ́ ọmọ ẹ baṣọ. I'm not supposed to be like that. It is not supposed to be like that, I'm telling you.
Ṣé o rí pé mò ń wù ẹ́? Rí pé mò ń wù ẹ́, mò ń wo gbogbo yín, mò ń wo gbogbo yín. Tẹ̀sùn tẹ kọrí síbì kan. Ẹ pẹ̀lẹ́ o. Assistant Ọlọ́run, ọwọ́ yín lọ́gbẹ́ rẹ́gísítà àwọn tó lọ sáàjọ náà lè àbí. Ẹ pẹ̀lẹ́. Ta ló sọ fún yín pé Kàrímọ́ tó kú pé àwùjọ náà ló ń lọ?
Mashallah.
Mọ̀.
Ẹ jẹjẹjẹjẹ. Ṣé rí Kàrímọ́ tó kú yẹn? Mo lè fi 60 Kùrán gbárí pé Kàrímọ́ tó kú o, inú iná ló lọ.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín torí pé ọmọ náà ni. Ṣé wọ́n lé mi Sofiat tẹ́ ń wò yín tí n bá kú in the next one minute, ó ṣùọ̀ fún mi dákú pé àjọ náà mo lọ.
Subhanallah.
Ẹ bí mi pé kí ni ìdí?
Kò sẹ́ni tó fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ because a mọ̀ pé nǹkan kò tó fẹ́ sọ.
Wọ́n tẹ́ kí n sọ̀rọ̀ jáde. Ṣé rí Kàrímọ́? Kàrímọ́ ń jalè. Kàrímọ́ ń tọkọ. Kàrímọ́, in fact, very good. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ brọ́dà yín, ìyẹn bọ̀dá yín tó wà hospitalized ní ìgbà kan báyìí tó ní wọ́n gún ní gò pé ẹ̀dọ̀ wọn jáde sọ́wọ́ wọn báyìí. Ṣé ti ẹni mẹ́ni tó gún?
Àwa.
Very good. Kàrímọ́ ló gún.
Ẹ wo bí òun pa irọ́, irọ́ pa ọ́.
Wà láìtàláì Kàrímọ́ ló gún.
Kàrímọ́ ló gún bọ̀dá wa. Àbáyé Kàrímọ́ fẹ́ bàjẹ́ ni. Ẹ dúró, ṣèbó ti kú. Àbáyé Kàrímọ́ fẹ́ dá lọ́rùn tó wà ní.
Kí ló dé náà?
Ní òfin láwùrà sí.
Wà láìtàláì small be like Kàrímọ́ ló gún.
Wọ́bí small be like tó sọ yìí. Ó ju lọ́rọ̀ tí wọ́n sọ lọ o. Ọmọ yóò parọ́ o. Ẹ ṣe wá rí i. Gbogbo ẹ̀ tí wá dá báyìí. Ṣẹlẹ́kùn tẹ̀ sùn ẹkún méjì lẹ́ padà sùn o. Á wà lọ lé ṣéwù. Ṣé gbọ́? Bìláì tá a bá ti pa ṣéwù, ẹ pa mí ẹ pè mí àtìdílé mi.
Ẹni sùúrù, Sọfíà, Sọfíà nítorí Ọlọ́run. Sọfíà, Sọfíà, Sọfíà nítorí Ọlọ́run.
Kí ni ẹjọ́ tẹ́ àti ẹ̀jẹ̀ Ọlọ́run àwọn ọmọ mi ṣé mi mo gùn ṣe bó ló gùn?
Ṣé o pé tó tí mo ṣe sọ fún ẹ̀sìn nìyẹn? Ṣé o pé tó tí mo ṣe wọ̀n lẹ́pẹ́ ẹ̀sìn yẹn? O dẹ̀ tún wùwà ẹ̀. O dẹ̀ tún wùwà ẹ̀.
Ìwà wo? Ṣé mi mo pààyàn? Ṣé mo gúnyàn ní jàre àbí kí ni mo pa? Wọ́n tẹ̀yìn gbogbo ṣe máa ṣe wèrè báyìí náà. Kí ni problem yìí náà? Ẹ lọ jàre.
Ibi tó bá balẹ̀ ayé ara ẹ̀ dé, ibi tó bá balẹ̀ ayé ara ẹ̀ dé, wàá máa bọ́ lọ́hùn tó. Orí mi àti ẹ̀kọ́ máa gbé kínní.
Ó kọ́ ọ́ bọ̀ mí lójú.
Ìwà ẹ̀ Ọlọ́run nìkan ló lè dá ẹ lẹ́jọ́. Máa bá yí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ó ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́, assistant àwọn ọlọ́mọ àwọn tó lọ sọ́ọ̀tì àwọn tó lọ sáwùjọ ní gbogbo oúnjẹ máa jóná pọ̀.
Jù wá lọ, ọba ńlá àṣẹdáǹsákì rẹ̀.
Ya Allah, èmi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣe ń pàtó. Mo mọ̀ pọ̀ bá aládánwò ni ọ́. Nítorí wọn náà ṣáà ló sọnù Al-Qur'an Al-Karim, olóòdàn àwọ̀. A máa rí ìdínkù láti ibi dúkìá wa. Wọ́n máa dán wa wò látara àwọn ọmọ wa. Ọlọ́run, ó dá àwọn ànábì rẹ̀ wò lóòótọ́. Àmì èmi ṣànábì, èmi ṣànábì, ara mi ò gbé. Kẹ̀rímọ̀ kan tó fún mi, ọ̀ràn tí wàhálà tèmi àti Afusa ṣe ká tó bí Kẹ̀rímọ̀. Allah, ṣé bọ́ rántí pé kìí ṣe Afusa làkọ́fẹ́ mi? Tó bá jẹ́ pé Afusa ìyá Kẹ̀rímọ̀ gangan mo bí, kò yẹ kó jàkọ́bí mi lọ. Kẹ̀rímọ̀ tó yẹ kó jẹ́ ọmọ ọmọ fún mi ni mo fi ṣàkọ́bí Ọlọ́run lójú ayé mi náà, ó sì gbà. Ya Allah! Allah, ẹ̀mí mi ò gbẹ́ tó ṣe fún mi. Ta ni ó bu yẹ̀pẹ̀ lé mi? Ta ni ó bu yẹ̀pẹ̀ lé lójú? Allah, ọ̀rọ̀ rẹ kò yé mi, kò yé mi. Allahu nuru samawati wal ardi. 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 Astaghfirullah inna Allaha ghafurur rahim. Astaghfirullah inna Allaha ghafurur rahim. Allahu nuru samawati wal ardi. Allahu nuru samawati.
Ọlọ́run kì í ṣe bí òun lọ́ba elétò ayé wa. Owó rere, rere, rere lọ́lọ́run ṣe. Bẹ́ẹ̀ni tí kò bá láròjinlẹ̀ yóò máa pé Ọlọ́run ṣe bí ìyà. Mo ní fẹ́ni tí kò bá láròjinlẹ̀ yóò máa pé Ọlọ́run ṣe bí ìyà. Ṣùgbọ́n òun lọ́ba elétò ayé wa.
Allahu alam, Ọlọ́run nìkan lọ́ba onímọ̀. Allah ò ṣebi sí yín, gbogbo àdúrà yín pátá ni ó gbà. Irú ọmọ tẹ́ béèrè gangan lọ́wọ́ Allah ló fún yín.
Láà láà, kò rí bẹ́ẹ̀ o. Ọmọ tèmi tọrọ lọ́wọ́ Allah, ọmọ tí ó ní ìdáyà, tí ó ní ìsìkọ́mọ̀ ni mo tọrọ, tí ó sì wá dúró lórí ọ̀nà ńlọmọ tí mo tọrọ. Ọmọ tèmi tọrọ, ọmọ tí ó nífẹ̀ẹ́ ọmọ làkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀ mo tọrọ. Ọmọ tèmi tọrọ tí Ọlọ́run ó ti ara rẹ̀ ṣiṣẹ́ ìyanu fún gbogbo ayé ni mo tọrọ. Ṣùgbọ́n Kẹ̀rímọ́ tọ́lọ́run fún mi kò dùn mí nínú látàárọ̀ títí dalẹ́ rí.
Èyí tí kò yé yín tó yé ọba dẹ́dá nìkan, máa ṣàlàyé ẹ̀ fún yín.
So sorry. Sorry, tó bá ní pé nǹkan dùn,
Mi mọ orúkọ mi tí mo tún lè fi wọ̀nyí. As in, right from my heart. Ah, oh baby, pepper dem gang, oh yeah, oh baby. Now listen, ṣé mo part tí mo trip ní nǹkan jù? Gbà tó di second round ẹ tó ní, baby, you know what, mi like kan náà mi, jẹ́ ká yọ kó ká ṣe flesh mo ah. Kí ló ń ṣe ẹ flesh to flesh ọkọ lèmi gan bá dé? Èmi gbogbo láì condom, ọmọ mi mọ wọn tó ọgbọ́n fẹ́ gbé wá ní gbogbo òkè bí akákan ti ẹ̀ ló bẹ́ẹ̀ bọ́mọ bó ṣe jù sí mi pé ó fẹ́ kọ́ mi láti mọ̀ pé ah, èmi kan ti máa fẹ́ last week mi kì í fẹ́ látẹ̀pọ̀ tẹ̀pọ̀.
Oh yeah.
Bọ́ ọmọ ìyá máa rẹ̀ lọ́wọ́ báyìí sí 1-3-0 ó kàn fún ẹ kó ṣe lọ́mọ ṣàkárà ni. Lálẹ́ yìí kó tó di 12 àárọ̀ ọ̀la, kó tó di 1 ọ̀sán ọ̀la àti wà ní 5-3 torí wo lè rí draw. Lẹ́yìn mẹ́ta yẹn mo máa ń dẹ̀ wà fẹ́ kú lálẹ́.
Jojo, stop! Oh, Ṣọlá, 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 Ṣọlá.
Ayé ò ní báyìí.
Oh! Oh, this is bullshit. Ọ̀rẹ́ mi. Ah, no, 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 àsìkò ẹkún ẹ̀kọ́ yìí náà. You have been warned before now. Mo sọ fún ẹ pé alágbẹ̀dẹ tó ń lurin gbẹ̀m gbẹ̀m lójú kan, ètò fẹ́ rí ló ti rí. I mean, HIV. Ah, báwo ṣe rìnà kó HIV? Báwo ṣe rìnà kó HIV àti HIV ń bọ̀ wá ti yànnà? Why? I told you. Eh? Kí la fẹ́ ṣe báyìí?
Ta fẹ́ ṣe?
Yes. Eh?
Kí la fẹ́ ṣe ju pé I'm dying.
Olè ò lè kú bẹ́ẹ̀ yẹn àjẹsí.
Kí la fẹ́ ṣe ju pé olórí burúkú ọmọ wèrè tó lọ sí Ghana yẹn mo ti ń suspect. Ọmọ olórí burúkú lọmọ yẹn.
Ẹ̀gbọ́n.
Nígbà tí mo ti rí àwọn ọ̀rẹ́ ó yẹ kí n ti sá fún. Nígbà tí mo ti mọ àwọn ex-boyfriend ẹ̀, àwọn bí tó sí bí tó
wọ́n ti sá.
Oyè ọ̀ jù wá lọ, ọba ńlá àṣedànsákì rẹ̀. Ìwọ ló yẹ, óyè ọ̀jẹ̀dá lọ, ọba ńlá àṣedànsákì rẹ̀. Ìrẹ́ lọ́ba tí fọ́n tí ó sì dáhùn tí ń bẹ lámú.
Ení níní wẹ̀rí ẹ̀dá tòótòótò pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní wẹ̀rú àdá borí awo òsùn awo ní wẹ̀rí awo. Adíá fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń bẹ láàrin òsì, tí bàbá ń bẹ láàrin ìṣẹ́, bá ń ṣe máa ṣe àṣẹ.
Àṣẹ, àṣẹ.
Owó rẹ ti dé.
Àṣẹ, àṣẹ.
Torí pé bẹ́yìn iwájú bá járan, tèrìgì gbà ni.
Àṣẹ o. Àṣẹ o.
Owó rẹ ti dé.
Àṣẹ.
O ti dolówó.
Àṣẹ, àṣẹ.
Ta ló lówó jù lágbàáyé?
Wọ́n sọ pé Benzo ni.
Sọ pé sí ọ̀rẹ́.
Sure.
Tọ́ba ẹ fojú kàn ọ́ mọ̀ pé olòṣì paraku ni. Yóò lówó tó ọ, kí ni yóò fi kún? Ṣé wọ́n lo èèyàn 16 fóun?
Èèyàn mẹ́ta ló wá wà lẹ́yìn bàbá.
Ntí ò yí ọnu. Mẹ́ta rèé, eléyìí ó sì tó bí mẹ́ta sí. Máa sì wo.
Ó yẹ ó di mẹ́fà bàbá.
Ọmọ èké tó ń wò yìí, márùn-ún tiẹ̀ tá a kádàrà mọ́. Eléyìí tó ń wò yìí, yóò bẹ́ẹ̀ ta tí ó ń yàlè márùn-ún ńlọmọ rẹ̀ tó tó kù ń ta tí ó bí tọba ṣe pé bá ń bẹ. Owó rẹ̀ ti dé, ó ní ìyálàyà owó.
Ṣé pé àwọn òyìnbó yẹn náà ṣoògùn owó ni?
Wíwo lẹ́nu awó wo.
Ó ti yé mi.
Àwọn ètò yòókù bá tètè palẹ̀ mọ́ wọn ló kù báyìí kíákíákíá.
Hey! Eh, eh, pàṣẹ. Ah! Ó ṣe ọmọ mi. Wọ́n á ní kí n máa wo football. Hey, kí ló dùn tó? Kò tiẹ̀ sẹ́lẹ̀mí ẹ̀. Ó yá gbà wọlé. Ah! Mo gbà wọlé. Ah! Wọ́n máa kú síbí báyìí lẹ́ni tẹ́ bá win. Ah! Mo jẹ́rìí ọmọ mi, Aza. Ká lóhùn ni á ti gbà wọlé straight.
Blow your head. I go blow. Which ball you dey want?
Wetin dey happen now?
Which ball you dey want?
Ah, wetin dey happen now? Kí ló ṣẹlẹ̀ gan?
I no know say the thing go come out, oga. But she don die now. Oga, I no know say the thing go come out o. Na who say make you shoot? Oh, you see, you don kill person. Oga, na you I dey protect. Na you I dey protect.
Allahu mukadaru wa nọ́ọ̀sù musababu. Ọlọ́run lọ́ba kádàrá. Àwọn ìṣẹ̀lẹ̀ láabi tí ò bá ṣẹlẹ̀ nìyẹn. Àwọn ọmọkùnrin méjì náà tí mo hùwà ìpátá, tí mo hùwà ìpáǹle pẹ̀lú wọn nígbà tí mò ń fagbó lọ́nà. Mo ṣàdédé dá wọn dúró. Mo ṣàdédé dá wọn dúró láti dẹ́kun aburú tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn. Mo ṣàdédé gbàsìkò wọn kí aburú ńlá kan tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn kó lè bá rí kọjá wọn. Ó yẹ kí ẹ̀dá máa ronú jinlẹ̀. Ọlọ́run ò ṣebi rí o, rere lọ́lọ́run ṣe. Gbogbo ìwà burúkú tẹ́yin rò pé mò ń wù, Ọlọ́run lò mí láti fi dẹ́kun àwọn ìwà tó burúkú jù tí ò bá ṣẹlẹ̀. Fún ìdí èyí, ẹlòmíì táwọn èèyàn ó máa fojú ẹni burúkú wò, ó lè jẹ́ ẹni rere lójú Ọlọ́run. Àwọn èèyàn sábàbí lásán la jẹ́. Bí Kàrímọ́ ṣe kọ kádàrá ẹ̀, òun ló ṣe rí i. Sábàbí lásán ni Kàrímọ́ jẹ́.
Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹni tó lo 20 ọdún láyé tó rí àlùjọ́nà wọ̀, ó sàn ju ẹni tó lo 1000 ọdún láyé tí kò rí àlùjọ́nà wọ̀. Ẹ má bànújẹ́, ibi tí àwọn èèyàn Ọlọ́run wà níbí, ibẹ̀ ni mo wà. Mo sì fi ń dá yín lójú pé Ọlọ́run ti pèsè àlùjọ́nà onídẹ̀ra fẹ́yìn náà. Ẹ wò, mo fẹ́ sáré lọ ṣe nǹkan. Nígbà tí yóò bá fi di ìṣẹ́jú 10, òǹkà tí èmi àti yín á tún fi ojú kanra.
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Raditu billahi rabban wa Muhammad rasulan wa bi islam dinan la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Astaghfirullah, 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 inna Allaha ghafurur rahim. Ọlọ́run ọba, wọ́n nìkan ló mọ tá a mọ̀. Foríjì mi o, gbogbo àṣìṣe mi mo túbà o. Allah, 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 la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
أعوذ بالله من الشيطان الرجيم. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Ah! Ọlọ́run, ṣàánú mi. Mo yọ mí kúrò láwùjọ àwọn ẹni rẹ̀. Ah! Allahu alam. Àṣé lóòótọ́, ìwọ Ọlọ́run ọba ló ní mọ̀tẹ́dá ọmọ lóòótọ́. Allah, ọba mi, dákun dáríjì mi. Àṣé àyànfẹ́ rẹ ni tí mo bí. Ọ̀rọ̀ rẹ ò yé nìkan àfiwọ́ náà. Dákun dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Eléyìí tí mo ṣe tí mo fi bara jẹ́ yìí, dákun má jẹ́ fi ní ìbálẹ́jọ́ bún wájú rẹ Ọlọ́run. Astaghfirullah, inna Allaha ghafurur rahim. Foríjì mi Ọlọ́run, mo túbà o. Dáríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run, mo túbà o. Dáríjì mi Ọlọ́run, mo túbà. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo mọ̀ pó tóbi, àtèyí tí mo ṣẹ̀ tí mo rò pó kéré, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sàtíyà. Dáríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì mi Ọlọ́run, mo túbà o. Dáríjì mi Ọlọ́run, mo túbà. Foríjì.
Jù wá lọ, ọba ńlá, àṣedànsákì rẹ̀.
Salamu alaikum o.
Ó ní tá a bá yín dà. Yókò, salamu alaikum. Orí onu tá a bá yín ó tẹ́ wa lọ́rùn dá báwọn. Ẹ wá dìde báyìí, ṣé ẹ rí ọ̀rọ̀ tí ọmọ yín dá? Ẹ tètè tẹ̀lé wa kẹ́ wá lọ wò kó tó di wàhálà àti bìlísì, kò jù bẹ́ẹ̀ lọ.
Ńgbà tí òun kú tó gún ẹ̀gbọ́n tiwa, ṣé tẹ́gbọ́n tiwa bá kú, sáwà tẹ́kẹ̀ èyí sí pẹ̀lú wọn ni.
Wo bí, wo bí, wo bí, ah, má jẹ òtún, má fún òtútù bá wọn sọ̀rọ̀. Ṣé gbogbo tó ṣe ń lo òtútù, inú wọn máa dùn pẹ̀lú gbogbo ohun tó sùn yìí o. Kó wulẹ̀ jí kájọ lọ bí tá à ń lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Lẹ́yìn ìwọ́n ti ẹ̀jí bàbá fẹ́ lómi ìpìtù báyìí yóò jẹ́ kọ́ọ̀pù ní lọ́wọ́ kan.
Ìyọ́n ló mà lẹ́ ń bá wí.
Ẹ ájíà, ṣé wọn ò ṣépè fún ọ? Sórí tí n bá fún ọ fàdí, sórí gbogbo túbọ̀ wèrè tó gbé ẹ̀yìn, ó ní flat tire ni. Ṣé ò sí?
Ẹ wo, èmi ò fọ́ o, ìbẹ̀rù o, mo lẹ́ni tí mo gbójúlé. Bó bá di wàhálà tó di bìlísì, ó rèé o, Sunday two mi o. Kò síbi tí ò tí ì jà, ọjà ń Bódìjà, ọjà lọ́jọ́, ọjà lọ́rọ̀gún, ọjà ń bá díà, kọjá ń jọra. Bó ṣe wà yìí, olóńdà Anthony Joshua, ó nà flat flat.
Ẹ Sunday wà wọ́n bínú. Anthony Joshua o, ṣé Anthony Joshua tó ń ta yúgọ̀tì àbí o?
Yúgọ̀tì kọ́, gálà ni. Anthony Joshua bẹ̀sẹ̀ kù bí òjò.
Irọ́, Anthony Joshua kọ́ mọ̀nà, Sharaba Joshua ni. Ṣé ò sí èrè? Ó dà kórìí ẹ ti dàrú. Àbí?
Observe. Observe.
Àbá ń díbọ́ ni, àbá ń díbọ́ ni. Àwa wí tán, ẹ nàbí wájú, à ń sọ̀rọ̀ ẹ lè mẹ́ra ẹ sọ pé ọmọ yìí ṣèjọ́ tí ò dàgbé kínní.
Ọ̀sítọ́fìn wò.
Wọ́n ń díbọ́ ni, wọ́n ń di kíni.
Kò ṣiṣẹ́ o.
Kí ni estofin bàbá òṣìṣẹ́ wọn tán rẹ estofin wọ́n lòun máa yẹ̀wò lórí ó kàn gbagba ni. Ẹ
Bàbá yẹ gẹ̀rẹ́ o.
Salamu alaikum o. Salamu alaikum o.
Wí dáadáa.
Bẹ́ẹ̀ni sọ, oníta ṣe máa ń kà. Wọ́n sì láì tó yí ọgbẹ́ wọn gbọ́dọ̀ fọgbẹ́ wọn ṣeré. Tìdíwájú.
Níbo lẹ lọ?
Ìbòrò ni tìdíwájú.
Kí lẹ ṣe fún Ṣéun?
Páàkì wọn, páàkì wọn.
Ṣéun! Ṣéun! Ẹgbẹ́ mi o! Ṣéun! Ọmọ ní ẹgbẹ́ mi o! Yéé! Ṣéun!
Atahiyatu lillah, azakiyatu lillah, atọ́yibatu salawatu lillah, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin. Salamu salamu, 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 salamu.
Oyè ọ̀hún jù wá lọ, ọba ńlá àṣẹdáńsákì rẹ̀, ìwọ ló yẹ.
Kulisiyo samawati wal haido wala yauduhu hifzuhuma wa huwa aliyyul azim. Ọba Àjọkẹ́ ayé àzàkẹ́ ọ̀run, àríhí wa aláhí wọ̀nìwọ̀nì, ọba dàndọ̀, ọba dàndọ̀, ọba kọ̀, ọba wákàtí, ọba ọjọ́, ọba ìṣẹ́jú, ọba mi àgbàlagbà tó ń ṣẹ́yà hàn dàndà, ọba tó ń pani, ọba tó ń jíni, ọba tó ń múni, ọba tó ń nani, ọba ṣe yóò wù, ọba tó lè dára, tó lè fẹ̀dá míkìmíkì tí ò ṣẹ̀dá kankan tí ó sì tún lè dán wò, ọba aládánwò, ọba tó jẹ́ pé náà ló sì tún máa ń fẹ́ àdánwò kan dà ọ náà ló máa ń gbọ́ ọlọ́mọ kan tó sì máa ń fọ ọlọ́mọ mẹ́ta sílẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala mursalin alhamdulillah.